Ló kọ́ wa ní kéwú. Ẹyẹ yẹn wá kàrámù náà bá ní Ádámọ̀. Ádámọ̀ sọ mímọ́ di ẹ̀kọ́ àtàkàrà. Káàbọ̀ káàbọ̀, ọmọ àfikẹ́wù sọ̀rọ̀, ọmọ àfikẹ́wù sọ̀rọ̀ kílẹ̀ lánàá káàbọ̀ Ádámọ̀. Wọ́n ní kàrámù náà bá ní Ádámọ̀. Ádámọ̀ sọ mímọ́ di ẹ̀kọ́ àtàkàrà. Ẹkú iṣẹ́. Wàhálà Ádámọ̀ àsìmọ́ àkùlà ọlọ́lá ló ṣe Ádámọ̀lìyà lórí iṣẹ́ alẹ́ṣà láwùjọ àwọn onímọ̀. Ìmọ̀ yẹn pọ̀ púpọ̀ kò kéré alákùnlé fani lọ́ba ni ó jẹ́. Ó tó wá ní ìyànràn gan wípé àṣeyìí Adam ló kọ́ wa ní kéwú. Ẹyẹ yẹn wá kàrámù náà bá ní Ádámọ̀. Ádámọ̀ sọ mímọ́ di ẹ̀kọ́ àtàkàrà. Ẹkú iṣẹ́ bàbá. Iṣẹ́ mi ṣe ìhùnà Ádámọ̀ wúlò fún ẹ̀dá aráyé. Wọ́n tàn mọ́ lẹ́sẹ̀ẹ́sìn pẹ̀lú ìmọ̀ tó bá fún wọn fàárí ayé náà jẹ́. Ádámọ̀ ti wà nílọrin pẹ̀lú Èkó, Áfíríkà lápapọ̀ ayé pátá. Owó ẹgbẹ́ pàkọ́dà èèyàn kan wáyé Ádámọ̀ Abdallah. Bàbá wúlò púpọ̀ fàráyé Ọlọ́run bá ní kẹ́ bàbá oní mímọ́. Karramuna bani Ádámọ̀. Shababana hayya ilal ma'ali. Hayya sa'adu shawamikh al-jibali. Hayya tifu ya ma'shar rijali. Kulu likulli nasi la nubali. Ó yá ẹ gbéra ẹ̀yin ògo ẹ máa wá lọ sínú ayé torí bí gíga láyé yín lókèlókè ẹkú ti kéwú ẹ jí ẹ máa sùn ẹ gbéra tán kò sóko fọlẹ̀ ẹ tún ṣiṣẹ́ pẹ̀lú mímọ́ tàmúkọ yín ẹni gbọ́ tó gbà ni yóò ṣọpẹ́ àlà wà á ti máa gbọ́ pé Ádámọ̀ ṣàlàyà. Al-ilmu khairun jalilun min mawahibihi man hazahu falyulazim shukra rahmana. La tahsuda ya akhi man kana dha adabin bihi raisu malikin sara shaytana. Ya la Adama dawman shukra ni'matihi kahali Daudina ulhimu tibyana. Ala wa timado kewa Adama shalake. Ó gbé wa, ó gbé wa, sọ́wọ́dọ̀ ológo kéwà Ádámọ̀ ìlàdùn. Ó sọ wá dẹ́ni àgbẹ̀ sọ̀rọ̀ láwùjọ kéwà Ádámọ̀ ìrẹwà. Àwọn tó ń pa ò lè jẹun kan kéwà Ádámọ̀ sọ wá dọmọ rẹ̀.
Wà á ti máa gbọ́.
Kéwàá Ádámọ̀ sọ wá dọ́ba.
Tendency Beat Creator.
Habibullahi Ádámọ̀, Babalágége. Káàbọ̀ o, káàbọ̀, káàbọ̀ o, káàbọ̀. Ọmọ àfikẹ́hùn sọ̀rọ̀, ọmọ àfikẹ́hùn sọ̀rọ̀, kílẹ̀ lánàá káàbọ̀ o, Ádámọ̀. Wọ́n ní kàrámùnà bani Ádámọ̀.
Babalágége máa kú iṣẹ́ tẹ̀sán mímọ́ dọ́là lọ́la.
Ọmọ sọ mímọ́ di ẹ̀kọ́ àtàkàrà.
Babalágége máa kú iṣẹ́ tẹ̀sán mímọ́ dọ́là lọ́la funfun.
Wàhálà Ádámọ̀ àsìmọ́ àkùlà ọlọ́lá ló ṣe Ádámọ̀lìyà lórí iṣẹ́ alẹ́ṣà láwùjọ àwọn onímọ̀. Ìmọ̀ yẹn pọ̀ púpọ̀ kò kéré alákùnlé fani lọ́ba ni ó jẹ́. Ó tó wá ní ìyànràn gan wípé àṣeyù Adam ló kọ́ wa ní kéwú. Ẹyẹ yẹn wá kàrámù náà bá ní Ádámọ̀.
Babalágége máa kú iṣẹ́ tẹ̀sán mímọ́ dọ́là lọ́la
Ádámọ̀ sọ mímọ́ di ẹ̀kọ́ àtàkàrà.
Babalágége máa kú iṣẹ́ tẹ̀sán mímọ́ dọ́là lọ́la funfun.
Iṣẹ́ mi ṣe ìkùnà Ádámọ̀ wúlò fún ẹ̀dá aráyé. Wọ́n tàn mọ́ lẹ́sẹ̀ẹ́sì pẹ̀lú ìmọ̀ tó bá fún wọn fàárí ayé náà jẹ́. Ádámọ̀ ti wà nílọrin pẹ̀lú Èkó, Áfíríkà lápapọ̀ ayé pátá. Ẹgbẹ́ pàkọ́dà èèyàn kan wáyé Ádámọ̀ Abdallah. Bàbá wúlò púpọ̀ fáráyé Ọlọ́run bá ní kẹ́ bàbá onímọ̀.
Babalágége máa kú iṣẹ́ tẹ̀sán mímọ́ dọ́là lọ́la funfun.
Kọ̀rọ̀mùnà bani Ádámọ̀.
Babalágége máa kú iṣẹ́ tẹ̀sán mímọ́ dọ́là lọ́la funfun.
شبابنا هيا إلى المعالي هيا صعدوا شوامخ الجبال هيا تفوا يا معشر الرجال قولوا لكل الناس لا نبالي. Ó yá ẹ gbéra ẹ̀yin ògo ẹ máa wá lọ sínú ayé torí bí gíga láyé yín lókèlókè ẹkú sí kéwú ẹ jí ẹ máa sùn ẹ gbéra tán kò sóko fọlẹ̀ ẹ tún ṣiṣẹ́ pẹ̀lú mímọ́ tàmúkọ yín ẹni gbọ́ tó gbà ni yóò ṣọpẹ́ àlà wà á ti máa gbọ́ pẹ̀lú àdámọ̀ ṣàlàyà.
Àlá wá ti máa gbọ́ kéwàá Ádámọ̀ sọ wá dọ́ba.
العلم خير جليل من مواهبه من حازه فليلازم شكر رحمنا لا تحسد يا أخي من كان ذا أدب به رئيس ملك صار شيطانا يا آدم دوما شكر نعمته كهل داودنا ألهم تبيانا على واتما كوادم شالاك.
Àlá wá ti máa gbọ́ kéwàá Ádámọ̀ sọ wá dọ́ba.
Ó gbé wa, ó gbé wa, sọ wá dológo kéwà dámọ̀ ìlàdùn.
Àlá wá ti máa gbọ́ kéwàá Ádámọ̀ sọ wá dọ́ba.
Ó sọ wá dẹ́ni àpè sọ̀rọ̀ láwùjọ kéwà dámọ̀ ilé wa.
Wà á ti máa gbọ́.
Kéwú Ádámà sọ wá dọba.
Ádámọ̀ Babalágége. Káàbọ̀ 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 káàbọ̀. Ọmọ àfikẹ́ ń sọ̀rọ̀. Ọmọ àfikẹ́ ń sọ̀rọ̀ kílẹ̀ lánàá káàbọ̀ Ádámọ̀. Wọ́n ní kàrámù náà bani Ádámọ̀.
Babalágége máa kú iṣẹ́ tẹ̀sán mímọ́ dọ́là lọ́la.
Ádámọ̀ sọ mímọ́ kí ẹ̀kọ́ àtàkàrà.
Babalágége máa kú iṣẹ́ tẹ̀sán mímọ́ dọ́là lọ́la fún wọn.
Wàhálà Ádámọ̀ àsìmọ́ àkùlà ọlọ́lá ló ṣe Ádámọ̀lìyà lórí iṣẹ́ alẹ́ṣà láwùjọ àwọn onímọ̀. Ìmọ̀ yẹn pọ̀ púpọ̀ kò kéré alákùnlé fani lọ́ba ni ó jẹ́. Ó tó wá ní ìyànràn gan wípé àṣeyìwò Adam ló kọ́ wa ní kéwú. Ẹ̀yẹ́ yẹn wá kàrámù náà bá ní Ádámọ̀.
Babalágége máa kú iṣẹ́ tẹ̀sán mímọ́ dọ́là lọ́la
Ádámọ̀ sọ mímọ́ di ẹ̀kọ́ àtàkàrà.
Babalágége máa kú iṣẹ́ tẹ̀sán mímọ́ dọ́là lọ́la fún wọn.
Iṣẹ́ mi ṣe ìhùnà Ádámọ̀ wúlò fún ẹ̀dá aráyé. Wọ́n tàn.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي أكمل لنا دينه الإسلام وأتم علينا نعمته ورضي لنا بهذا الدين الإسلامي دينا، والصلاة والسلام على رسولنا محمد صلى الله تعالى عليه وسلم المبعوث رحمة للجميع، وعلى آله وصحبه أجمعين، وعلى كل من أمن به وبدعوته واتبعه بإحسان إلى يوم الدين. أما بعد، السلام عليكم ورحمة الله تعالى وبركاته. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tí ó pé Islam tó pé fún wa lẹ́sìn, tó sì parí ìdẹ̀ra rẹ̀, ó parí ìdẹ̀ra rẹ̀, ó parí ìdẹ̀ra rẹ̀ sínú Islam yẹn fún wa kó máa jẹ́ ìdẹ̀ra. Masha Allah, ó parí ìdẹ̀ra sínú Islam pé bí èèyàn bá ti wà nínú ẹ̀sìn yẹn, ìdẹ̀ra Ọlọ́run ti wà lórí ẹ̀. Ẹ̀sìn yẹn sì rèé, ó ti pé látọ̀dọ̀ Ọlọ́run, tó já sí pé nìkan ò ní tí ó fi kún, bẹ́ẹ̀ náà lẹ́nìkan ò sì ní tó lè yọ kúrò ńbẹ̀ tí ó fi dodindi mọ́. Ó tún wá yọ́nú sí Islam yìí fún wa, òun gangan náà lẹ̀sìn lọ́dọ̀ òun Ọlọ́run níjọ́ Ọlọ́run ti gbélé Muhammad lọ́wọ́ sallallahu alayhi wa sallam, tí ò ní dín tí ò sì ní kún. Ọlọ́run bá wa kí anabi Muhammad sallallahu alayhi wa sallam, ẹni Ọlọ́run wa bá gbé dìde fún wa kó máa jẹ́ àánú, kó sì máa jẹ́ kẹ́ fún gbogbo ń tá a bá ń pè ní aljamai, gbogbo ń tá a pè pátápátá, gbogbo ń tí ń bẹ. Ìbáà jẹ́ àlìjánu ni o, ìbáà jẹ́ èèyàn ni o, ìbáà jẹ́ ẹranko ni o, àánú ànábì ṣiṣẹ́ dọ́dọ̀ kó wa wọn. Kọ́lọ̀ ń bá wa kí ànábì Muhammad, kó sì bá wa kẹ́ gbogbo àwọn tí wọ́n gbà fún ànábì yányán, tí wọ́n sì ń tẹ̀lé lànà rẹ̀ lórí dáadáa bá ànábì Muhammad bó ti fi kalẹ̀. Kọ́lọ̀ ń dákun bá wa ṣíjú àánú wọn. Àwọn tí Ọlọ́run bá ní ká rìn agbọ́nrin wọn táwa náà fi ń lè máa ṣe ń tà ń ṣe yìí, látòrí Maulana Sheikh Adam Abdullahi Ilori, Ọlọ́run dákun rahmatulahi ta'ala alayhi, wa huwa sheikhuna al-ma'ruf bi Sheikh al-Islam wa Sheikh al-Alami al-Ifriqi al-Ilo al-Nigeri al-Sudani al-Ilori al-Allamat al-Ilori rahmatulahi ta'ala alayhi, wa ala jami'i shuyukhina المادية على هذه الملة الحنفية الإسلامية، مولانا الشيخ كمال الدين الحدبي، وشيخنا يوسف الأبواجي، وشيخنا مصطفى زغلول السنوسي، وشيخنا محسن يدو وعبد اللطيف ياموني، وشيخنا جرجيس أقادو, àtàwọn bàbá wa bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n ti lọ, tí wọ́n lọ, bàbá wa Kọ́láwọlé, Bàbá wa Gúnrégé, bàbá wa Abẹ́rẹ́, Ọlọ́run bá wa kẹ́ gbogbo wọn. Àwọn táwa náà wá tara wọn jáde tí wọ́n bí wa, Ọlọ́run bá wa kẹ́ wọn. Àwọn tí ò sí ń bẹ̀ mọ́, Ọlọ́run bá wa, àwọn tí wọ́n kú ń bẹ̀, Ọlọ́run bá wa ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́. La ilaha illallah. Bàbá wa Mudirul Markaz tòní, Ọlọ́run dákun, adamallahu hayatahu lana bil afiya wasalama wa na'ima alkamila. Ọlọ́run jẹ́ àrí bàbá náà pẹ́. Bàbá náà wúlò fáyé, bàbá náà wúlò púpọ̀. Anabi Muhammad sallallahu alayhi wa sallam ó ní li kulli dhi na'imatin mahsud, gbogbo ẹni tọ́lọ́run bá ṣoore fún láyé náà ni ó ní alátakò. Alátakò bàbá gbọ́dọ̀ pọ̀ torí pé bọ́lọ́run bá ti ṣe wọ́n ni. Èyí àwọn èèyàn sì máa ń fẹ́ gbà fúnrú wọn àfijọ́ tí wọn bá rí wọn mọ́. Ọlọ́mọdé àti ìmọ̀ yìí bàbá náà jọ túbọ̀ gùn lẹ́mìí fún wa, kọ́lọ́njọ́ pẹ́ fún wa la ilaha illallah. Bákan náà gbogbo àwọn tí wọ́n ń bẹ lórí khilafa, àwọn àgbàlagbà tí wọ́n ti lọ tọ́lọ̀ ní kí ààyè wọn ṣẹ́kù, Ọlọ́run dákun jọ́ gùn lẹ́mìí kan sí lálàáfíà, Ọlọ́run jẹ́ káwọn náà ní àṣepẹ́. Alhamdulillah pé Ọlọ́run ọba fúnra rẹ̀ ó tún dá wa padà sórí ètò. Ètò Ọlọ́run ni, agbára Ọlọ́run ni, torí òun náà ló lóun yóò máa dán wa wò. A rí i pé lọ́jọ́ àkọ́kọ́ tá àkọ́kọ́ láǹfààní àti wá yẹn, à ń ṣe ṣahádà fún àwọn ọmọ, ó sì gbà wá láwọn àsìkò díẹ̀. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, nígbà tí ó di jímọ̀ ẹlẹ́ẹ̀kejì, Ọlọ́run dára nínú ayé wa. Láwọn àrà tó lóun ó máa dá fáwọn tóun bá fẹ́ràn, kó wá dákun kó bá wa fi mọ bẹ́ẹ̀. Ọmọ wa tó fún wa tá a pè ní Sultana, ọdún tó kọjá náà kọ́ ló bùn wa, ó gbà nǹkan ẹ̀ padà lọ́dún yìí. Ó wá jẹ́ òru ọjọ́ Jímọ̀ mọ́ Sátidé la fi wà nílé ìwòsàn. Ọmọ náà ọmọ àlùbáríkà ni, kódà ọmọ tó ṣe é béèrè nǹkan lọ́dọ̀ Ọlọ́run nítorí pé níjọ́ tí ó wáyé wọ́n ń pe sọ̀látù alfajar el-ula, ìrun alfajar àkọ́kọ́, sọ̀látù al-awwal min sọ̀látù subuh ni wọ́n ń pè níjọ́ náà. Nígbà tí ó tún padà, ó ṣe dédé àsìkò tí wọ́n ń pèrun yẹn náà lọ́lọ́run ní kẹ́mi jáde lára ọmọ náà. Ọlọ́run dákun bá wa kẹ́ ọmọ náà kó o sì bá wa ṣe ní ọmọ àlìjẹ́nà, torí pé ọmọ àlìjẹ́nà ni. Ọlọ́run bá wa ṣíjú àánú wò. Kódà bó ti kéré tó yẹn tí ò ju ọdún 1 àti oṣù 4 tó bá ń kírun, ẹ mọ̀ kí Ọlọ́run lára ẹ̀. Gbogbo àwọn àrà tó lágbára tó lágbára ní máa sábà dá. Ọlọ́run dákun, ìwọ lọ́ba tó bùn wá, ìwọ náà lọ́ba tó o sì tún gbà lọ́dọ̀ wa. Wàrọ̀dínà bima fa'alta, in tó ṣe yẹn náà ó sì tẹ́ wa lọ́rùn torí pé a fọwọ́ sí, torí pé ma sha Allahu fa'al, in tọ́lọ́run bá sì fẹ́ ṣe náà lọ́lọ́run máa ṣe. Ó sì ti jẹ́ òye wa pé alladhina idha asabatuhum musiba, àwọn tí wọ́n já sí pé tá a bá bà wọ́n nu jẹ́, qalu inna lillahi wa inna ilayhi raji'un, in tí ó tẹnu wọn jáde náà ni pé Ọlọ́run ló bùn wá, òun náà ló sì gbà, ọ̀dọ̀ rẹ̀ ló ti wá, ọ̀dọ̀ ẹ̀ ló padà sí. Ó ní ulaika alayhim salawatun min rabbi, àwọn eléyìí ọ̀ràn yẹn ní kí wọ́n rá àwọn àánú, àwọn àkẹ́, àwọn ojúure lọ́dọ̀ Ọlọ́run ọba wọn, a sì gbà bẹ́ẹ̀. Alhamdulilayi, Ọlọ́run tó bá wa ṣe débi pé níbi Ọlọ́run ọba mi ṣe dé, gẹ́gẹ́ bí ìlànà Islam tó là kalẹ̀, a sin bí wọ́n ti máa sin mùsùlùmí ni. Èmi náà mo fúnra mi wẹ̀, èmi fúnra mi náà mo wé, èmi fúnra mi náà mo gbé wọnú sàárè, èmi mo líìdì kírun sí lára. Alhamdulilayi, torí pé àwa mùsùlùmí lónìí a máa sọ òkú ọmọ nù ni. Bá a bá sì débi tí Islam ti wá lónìí, a máa rí sàárè kọ́sìn láwọn ọmọ ànábì tí wọ́n kú ní wẹ́wẹ́wẹ́ ni wọ́n ní, a máa rí makbara àwọn táwọn fi sàárè wọn rè. Lónìí àwọn ọmọ tiwa yìí sábà ní sàárè nínú kágbé fẹ́nìkan kó kàn lọ sọnù. Ìyẹn mo tún fi ìyẹn bá mi ara mi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, torí pé Ọlọ́run ti ní tá a máa rí ni. Ọlọ́run dákun wá bá wa fi mọ bẹ́ẹ̀. A dúpẹ́ lórí bó ti ṣe o, ìwọ náà ló tó ṣe bẹ́ẹ̀ o, a sì gbà á. Oore tí wàá máa tẹ̀yìn rẹ̀ jáde, Ọlọ́run dákun má jẹ́ ó nù wá. Bí akil ayyil qayyumi alladhi la ta'khudhuhu sinatun wala nawm lahu ma fi samawati wa ma fil ardi man dha alladhi yashfa'u indahu illa bi idhni ya'lamu ma bayna aydihim wa ma khalfahum wa la yuhituna bi shay'in min ilmi illa bima sha'a wasi'a kursiyyuhu as-samawati wal ard wa la ya'uduhu hifdhuhuma wa huwa al-'aliyyul 'azim. Gbogbo wa náà tẹ́ ẹ bá wa kẹ́dùn látara àfẹ́, Ọlọ́run dákun irú eléyìí ọlọ́mọdé àfisàn fún ní kálukú wa lọ́la la ilaha illallah. Kódà ẹlòmíì lè gbọ́ kínú tiẹ̀ dùn sí èyí tọ́lọ́run fi rán òun. Gbogbo ayé náà kọ́ ni ó bá yàn bànújẹ́, torí pé a ti mú ìsìláàmù a ti sọ ọ́ di wípé eléyìí tiwa, eléyìí ṣe tiwa, eléyìí ṣe tiwa. Apádà sí ibú tí ó gbé wa débẹ̀, Ọlọ́run dákun má jẹ́ a bá wọn rí o. Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ibi tí gbogbo ó padà sí náà nù, àmọ́ Ọlọ́run má ti jò ya báyìí. Masha Allah, ètò wa lálẹ́ yìí A rí i pé nísìnyí ètò wa yóò yàtọ̀ díẹ̀, yóò máa change insha Allahu ta'ala. A máa ní àwọn program kan tí ó máa jẹ́ half hour, Monday, Tuesday, Wednesday, ó ṣeé ṣe kó máa jẹ́ Thursday, tí ó máa jáwọn ẹ̀kọ́ kéékèèké tá a sì máa ráwọn ẹ̀kọ́ tó lágbára ń bẹ̀. Ó lè máa jẹ́ aago 9 sáago 9:30, ó sì lè ó lè má ó ṣe kó jẹ́ aago 9 sáago 9:30 ni ó máa wáyé. Tó bá wá di ọjọ́ Sátidé, a wà máa ṣe wáàsí talẹ́ báyìí tóun ó máa jẹ́ wákàtí kan àti ààbọ̀ náà kọ́ ni, àbí?
Yes.
Wákàtí kan àti ààbọ̀ pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. So bí ó ti máa wáyé nù látọ̀sẹ̀ tí ń bọ̀ lọ, a ní í ṣe lọ́jọ́ Jímọ̀ mọ́, yóò máa jẹ́ ọjọ́ Sátọ̀dé. Sátọ̀dé yẹn yóò máa jẹ́ aago 9 sí aago mélòó nù?
Aago 9 sí 10:30.
Ẹ̀hẹ́n, aago 9 sí aago 10:30. Àmọ́ ní Monday, Tuesday, Wednesday, Thursday, òun máa jẹ́ half hour, yóò máa jẹ́ láago 9 sí aago 9:30. Ẹ̀yin tó aago 9 àárọ̀, ẹ̀hẹ́n, tí ó máa jẹ́ 9 a.m. to 9:30 a.m. Gbogbo ẹ̀yin tọ́lọ́run bá kẹ́ tẹ́ ẹ lè máa ràn wá lọ́wọ́ pẹ̀lú dátà àti ìkúnwọ́ fétò yìí, Ọlọ́run ò ní jó sú yín, kò sì ní jó rẹ̀ yín, torí pé yóò bùkátà dátà tó pọ̀. Kọ́lọ́run kó ṣe dáadáa fún wa. Náà láì ní fa ọ̀rọ̀ gùn ní alẹ́ yìí pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Àkọlé ọ̀rọ̀ wa òun náà ni wípé ìbéèrè aláìmọ̀kan. Ṣé rí ìbéèrè aláìmọ̀kan? Tí aláìmọ̀kan bá béèrè rẹ̀, ó dáa ju kó wá já sí pé ẹnu onímọ̀ lèyìn ó ti máa gbọ́ àwọn ìbéèrè yẹn bá ìbéèrè aláìmọ̀kan lèyí ń béèrè yìí. Pàápàá láwọn tí yóò máa lérò pé hadha alim wa huwa ya'lamu ash-shari'a aw ya'lamu al-Qur'an wal-ma'rifa an al-aqa'iq min ash-shara'a. Àwọn tí yẹn lérò yìí pé wọ́n mọ̀ nípa ṣàríà gan, tí wọ́n máa rò pé àwọn eléyìí min kibari ulama'ina fi shari'a, lára àwọn àfa wa ń bí ẹ̀sìn ni wọ́n. Tábà wá ń bá wọn béèrè tí ó máa júwe pé àwọn wọ̀nyí wọ́n jọ aláìmọ̀kan, a máa bàyàn nínú jẹ́. Àmọ́ tá a bá ń bá béèrè yẹn lọ́dọ̀ aláìmọ̀kan, kò ní yàyàn lẹ́nu. Kí ni irú àwọn ìbéèrè náà? Àwọn èèyàn máa sábà béèrè àwọn ìbéèrè, wọ́n máa ní ẹ dákun ṣàpẹ́ lápẹẹrẹ, wọ́n mọ̀ pé kìí ṣe wípé àwọn èèyàn ń tako súnà, torí pé n tá ń pè ní súnà òun náà ni ma amara Allahu rasulahu wa fa'alahu, òun ni tí Ọlọ́run bá pa ànábì rẹ̀ láṣẹ. Amúrù ni amúrù lọ́fàrúdì, iqamatu hadha al-amr, ìwà mú àṣẹ yẹn ṣẹ ni ó máa já sí pé sunnatun, ọ̀nà tó gbà láti fi mú un ṣẹ. Ló fi já sí pé téèyàn bá lọ ka Suratul Ahzab, á gbọ́ àgbọ́yé tó ń jẹ́ sunna, torí pé ńgbà tí wọ́n bi ìyá wa Aisha radiyallahu ta'ala anha, wọ́n bi léèrè mẹ́ni ma khuluqur rasul, kí là ń pè ní wà nẹ́bì? Ó ní khuluquhu el-Qur'an. Ń tá ń pè ní wà nẹ́bì náà ní kíni o, òun náà ní kíni? El-Qur'an. Léyìí tó ń fi hàn wípé àṣẹ Ọlọ́run tí ń bẹnu al-Qur'an yẹn, òun náà ní súnà fànẹ́bì ní ṣíṣe rẹ̀, torí pé kò ní nǹkan mi. Tá a bá lọ sínú Suratul Ahzab, kí n kọ́kọ́ sáré júwe yẹn fún wa, torí pé tá a bá ń kóòtì àyà lónìí, àwọn èèyàn gbàgbọ́ nínú ọ̀rọ̀ àwọn àfáà ju àyà lọ, wọ́n gbàgbọ́ nínú ọ̀rọ̀ ènìyàn ju ọ̀rọ̀ Ọlọ́run lọ. Ọlọ́run á sì máa ṣàlẹ́ǹjì wa wípé am lahum shuraka'un, ìjẹ́ wọ́n tún ní àwọn kan tí wọ́n ṣe dédé èmi Ọlọ́run fil ilmi, níbi mímọ̀, wa fil fa'am, níbi àgbọ́yé, wa fil ma'rifa, níbi kí nǹkan yé ni, wa bid-dilala, níbi kámẹ́rì wa, táwọn ènìyàn shara'u lahum mina ad-din, táwọn náà tún ní ẹ̀tọ́ láti máa ṣòfin ẹ̀sìn, ma lam ya'dhan bi Allah, láwọn òfin tèmi Ọlọ́run ọba ò pàṣẹ rẹ̀. Lónìí Ọlọ́run ló mọye ulufun minal awamir, nínú àwọn àṣẹ táwọn àfáà kìbọ Islam tọ́lọ́run ò pàṣẹ rẹ̀. Ó wá pọ̀ nínú àwọn anawahi, àwọn tó jásí pé àwọn àfáà ni wọ́n kọ́, Ọlọ́run ò kọ́. Ó pọ̀ nínú àwọn halal táwọn àfáà sọ di haram, ó pọ̀ nínú haram táwọn àfáà sọ di halal, tí ó bà wá lẹ́rù tá a máa sọ yìí pé sheikh lágbájá àwọn ni wọ́n fẹsẹ̀ rẹ̀ rinlẹ̀ bẹ́ẹ̀, tí ò ní í sí pọ́lọ́n ló fẹsẹ̀ rinlẹ̀. Eléyìí jẹ́ musibatun adhimatun, àdánwò ńlá kan tó lágbára nínú ìṣẹ̀mí àwa mùsùlùmí ni. Tá a bá wà lọ, tá a bá bọ̀, wọ́n wà ní à ṣé wọ́n máa kéwú táwọn àfáà wọn ni ní tá a máa béèrè nù.
Àlá nímọ̀ jù wọ́n lọ, àmọ́ lóun ló gbé kalẹ̀ wípé báàbùl ijtihadi maftuh ila yawmiddin, ilẹ̀kùn ká máa gbìyànjú sínú ẹ̀sìn, káwa náà lè ronú ká fúnra wa mú nǹkan wa. Ọlọ́run ṣílẹ̀kùn rẹ̀ kalẹ̀. Wá já lọ sínú Al-Qur'an nínú Suratul Ahsabi. Suratul Ahsabi yìí ó ń ṣe dédé Quran 32. Tá a bá sì wo àyà tá a fẹ́ kà ń bẹ̀, yóò máa ṣe dédé àyà 37, níbi Ọlọ́run ti ń júwe kí là ń pè ní súnà gan. Ìta ń pè ní súnà òun náà ni má mo mú definition tèmi wá nù ni, mo sì fẹ́ fal Qur'ani báàkì ẹ̀. Ìta ń pè ní súnà wal amru alladhi, òun náà ni àṣẹ kan amara Allahu bihi rasulahu, Ọlọ́run pa ànábì rẹ̀ láṣẹ. Amúrù yẹn amúrù lfàrdí, ìwà mú àṣẹ yẹn ṣe súnà ni. Lápẹẹrẹ, jẹ́ ká lọ sọ́dọ̀ ànábì Ibrahim alayhi salam. Àṣẹ ni rúyà tó rí lójú oorun pé inni ra'aytu fil manami anni adhibahuk, mo rí i lójú oorun pé mo fẹ́ dúnbù rẹ̀. Àṣẹ yẹn fàrùdí ni, ìwà ṣe nǹkan yẹn súnà ni. Ó sì sọ pé fanzur madha tara, wọn náà wòye sí, wòye kí ló lè sọ sí. Ó sì ní if'al, máa gbọ́ if'al ma tumar, ìntọ́lọ̀ ń pa yín láṣẹ yẹn náà ní kẹ́ ẹ ṣe. Satajiduni insha Allahu mina sabirin, ẹ bá mi lẹ́ni tí ó ṣe sùúrù. Àṣẹ Ọlọ́run yẹn ọ̀ràn yẹn ni ṣíṣe tí Isma Abrahamu lọ́ọ́ ṣe pẹ̀lú ọmọ rẹ̀ súnà nìyẹn, torí pé sunnatallah, ìlànà Ọlọ́run ni pé tá a bá pa yín láṣẹ ẹ gbọ́dọ̀ tẹ̀ láṣẹ yẹn. Al-amrul fardi, àṣẹ ọ̀ràn yẹn ṣíṣe rẹ̀ láàmà pé ní kí ni ó àdà kí ló padà wá dà ní ìsìn, ó wá di súnà lé wa lọ́wọ́. Irú ẹni tá a bá ka Al-Qur'ani, Ọlọ́run nígbà tó Ọlọ́run ń pa ànábì láṣẹ kan, àṣẹ yìí ò fẹ́ lọ lára ànábì bó ti wù ú. Àlọ́lọ́run ń pa ànábì láṣẹ sẹ́, àmáṣẹ yẹn ànábì ń wò pé kí la yóò wí lórí àṣẹ wọn. Ọlọ́run wa ń sọ fún pé ma kana ala nabiyyi min harajin, kò gbọ́dọ̀ jẹ́ nira fẹ́ni tá a bá pè lánàbì Ọlọ́run, fima faradallahu lahu, láti ṣe ntọ́lọ́run bá pa aláṣẹ fún tí ń jọ̀ràn yẹn fún, torí pé ìtẹ̀lé àṣẹ yẹn sunnatallahi, sunna Ọlọ́run. Mi rò kó gbọ́ ìyẹn ni pé tariqatullah, ọ̀nà tọ́lọ́run máa ń gbà láti báwọn ènìyàn lò ní òfin máa sọ ń bò mí, yóò ní walan tajida li sunnatihi tahwila walan tajida li sunnatihi tabdila, ẹ̀ lè yí lànà yẹn padà. Ìwọ náà gbọ́ alukur'an, ma kana ala nabiyyi, kò gbọ́dọ̀ wúwúyẹ́ lọ́dọ̀ ànábì Ọlọ́run, min haraj, kó wa máa jẹ́ nira fún láti wá múṣẹ fima faradallahu lahu, ìntọ́lọ́hún pàṣẹ rẹ̀ fún pé ọ̀ràn yẹn ni lọ́ọ́ ṣe, kó ṣe é yẹn o, sunnatallahi. Ò gbọ́, mímú àṣẹ yẹn ṣe là ń pè ní sunna. Ọlọ́run ní ẹ kírun, bá a ti ń kí yẹn sunna ni. Ọlọ́run ní ẹ gbààwẹ̀, bá a ti ń kí yẹn sunna ni. Ọlọ́run ní ẹ ṣe ájì, bá a ti ń ṣe ájì yẹn sunna ni. Ọlọ́run ní ẹ yan sàká, bá a ti ń yan sàká yẹn sunna ni. Làlùkùránì fi ń sọ nbì kan pé yuridullah, ìntọ́lọ́wọ́n bá gbà lérò ni pé liyubayyina lakum sunana man kana qablakum, láti máa ṣàlàyé fún yín ọ̀nà táwọn tí wọ́n ṣáájú yín nínú àwọn ànábì Ọlọ́run tí wọ́n tọ̀. Ìyẹn ni pé súnà àwọn ànábì Ọlọ́run, súnà àwọn tani àwọn ànábì Ọlọ́run. Ìyẹn ni pé faradallahu la, kọ́lọ́run ṣe nǹkan lọ́rọ̀ yọ fún ìmú àṣẹ yẹn ṣe sunnatallah, súnà Ọlọ́run ni fil ladhina khalaw, lórí àwọn tí wọ́n kọjá pé kọ́lọ́run pa wọ́n láṣẹ kan lò ó. Súnà rẹ̀, àṣẹ tọ́lọ́run bá pa fún wa nínú Al-Qur'an, ìmúṣẹ rẹ̀ bá a ti ń ṣe là ń ṣe kí ni o, là ń pè ní súnà. Ìyẹn ló fi já sí pé ẹnìkan ò lè dápẹ́ra rẹ̀ ló ní súnà àfẹni tí ń bá ń tẹ̀lé Al-Qur'an. Kì í ṣe pé ó ṣẹ̀ṣẹ̀ wá lọ dánú gbọ̀n sí Àbí ńgbà ṣòkòtò rẹ̀ fò sókè ni ó sọ ẹ́ do ní súnà? Àwọn ará Indian tí wọ́n jẹ́ káfìrí, ṣòkòtò wọn fò sókè, kò sọ ṣó sọ wọ́n do ní súnà ni? Kèfèrí tó ní irùngbọ̀n, ṣó sọ do ní súnà ni? Kèfèrí tó lẹ́lẹ́hà, torí pé Yehudi tó jẹ́ lẹ́hà ń bẹ, Nasara tó jẹ́ lẹ́hà ń bẹ, ṣó sọ wọ́n do ní súnà ni? Káwa sọ pé àwọn ọmọlẹ́yìn Anabi Muhammadu, Alukurani rẹ o, fil ladina khalaw min qabl, sunnatallah, sunna Ọlọ́run, ìlànà rẹ̀ lórí àwọn tí wọ́n kọjá ṣáájú. Wa kana amrullahi qadran maqdura, torí pàṣẹ Ọlọ́run ni, ó ti di àṣẹ qadran, tọ́lọ́run ti pàṣẹ rẹ̀, maqduran, tó jẹ́ bẹ́ẹ̀ kò sí tó lè yí padà. Àkọ́kọ́ àgbọ́yé sunna nìyẹn, lillahi alhamd. Ibi tí ó wà fún nìsín nìsín ni pé tó bá wá rí ìtí Ọlọ́run ọba tí ò bá rí àánú gbà, yóò ní à ó tú ìsí àyà yẹn ni. Bẹ́ẹ̀ ń bá wá tú ìsí rẹ̀, ìwọ wá tú, torí pé irọ́ táwọn èèyàn ní àwọn tú ìsí àyà yìí ni, wọ́n lọ àyà yìí lọ́rùn ni, wọ́n lọ àyà yìí ń bẹ̀rẹ̀ ni, wàláàlì tí ó sì rí bẹ́ẹ̀. Àfi kọ́ ló ń ṣàánú àwa mùsùlùmí, torí pé kí ni wọ́n ti da làákàyè wa rú, wọ́n sì gbé wa kúrò lórí alukur'an, wọ́n gbé wa lọ sínú ìrònú àwọn àfa. Àwa jọ mùsùlùmí láwùjọ mọ́, àfi kọ́ ló ń dá wa padà síbẹ̀. Ẹ rí i pé ibi tá a ti lọ ni pé ìbéèrè aláìmọ̀kan. Kí ni ìbéèrè náà? Káwọn èèyàn máa béèrè kó tún wá jẹ́ lẹ́nu àfa pé ẹ dákun, ṣàpè súnà lákàjáde nínú Kùránì nísìn, ẹ dákun, àwọn tí wọ́n ń takò súnà yìí, ẹ jọ ńbọ ni wọ́n ti rí pé ìrun àsúbà rákà méjì ni? Níbo ni wọ́n ti rí pé ìrun àlásàrí rákà mẹ́rin ni? Níbo ni wọ́n ti rí pé ìrun zuri mẹ́rin ni, magaribi mẹ́ta ni, ìṣáì mẹ́rin ni? Ìbéèrè aláìmọ̀kan ni. Ń sì púrúfù ẹ̀ pẹ̀lú alukur'an. Ó tọ́ sẹ́ni tí ò ní mọ̀, kò tọ́ sẹ́nu onímọ̀ láti wíru ẹ̀. Kẹ́nìkan máa béèrè pé ọlọ́ni àyàn sàkánú alukur'ani, kò sọ ní sọ́ọ̀bù rẹ̀, ní sọ́ọ̀bù rẹ̀ ńbọ láti rí? Ṣèbí inú súnà ni. Ìbéèrè aláìmọ̀kan ni. Ńbọ lẹ ti rí ní sọ́ọ̀bù sàká? Kéèyàn máa béèrè bẹ́ẹ̀ tó sì jó ní mímọ̀. Ó ń fi hàn wípé irú ẹni bá ní ò gbọ́ alukur'ani yẹ bí tí ń wò ó mọ̀. Káwọn ẹni ẹ ọlọ́ni á ṣe ájì bá ti ṣe, ńbọ lẹ ti rí? Ọlọ́ni á ṣe gbá bá ti ṣe, ńbọ lẹ ti rí? Inna lillahi wa inna ilayhi rajiun. Àwọn kọ́ ni pé ó yẹ ká kọjọ lọ́ọ́ mọ̀ wípé irun, zaka, ààwẹ̀, bọ́lọ́hun ti pa àwọn ànábì Ọlọ́run tó kọjá lọ láṣẹ, dédé rẹ̀ náà ló pa ànábì láṣẹ, kò yàtọ̀. Ẹ gbọ́ mi yé dáadáa. Bọ́lọ́hun ti pa àwọn ànábì Ọlọ́run tí wọ́n kọjá lọ láṣẹ kan máa kírun, dédé rẹ̀ náà ló pa ànábì láṣẹ. Bó ti pa wọ́n láṣẹ kan máa yan sàká, dédé bí wọ́n ti máa yan sàká yẹn náà ti ń jẹ́ ní sọ́ọ̀bù ẹ̀ náà ni ànábì náà fi yan tiẹ̀. Bọ́lọ́run ti pa àwọn ànábì Ọlọ́run tó kù láṣẹ, dédé irú òrùn tí wọ́n ń kí lànà Muhammad sallam lòun náà ń kí. Kí ló jẹ́ àmà bẹ́ẹ̀? Àkọ́kọ́ jọ ọlọ́mọ yìí pé tá a bá lọ sínú Al-Qur'an, àkọ́kọ́ jọ rí lámẹ̀dájú pé la shakka fi anna salata wa zakata wa siyama kanat mashru'a fil umami qablana. Ntẹ́nìkan ò lè ṣe iyèméjì sí ni irun kíkí, zaka yíyọ, ààwẹ̀ gbígbà, òfin ní fáwọn tí wọ́n ṣáájú wa. Òfin ní tọ́lọ́wọ́n bá ti ṣe ní ṣàríà fáwọn tí wọ́n ṣáájú wa. Lára wàyàdúlù ala dhalika al-Qur'an al-azim fi mawada'i, tí al-Qur'ani náà sì fẹsẹ̀ múlẹ̀ láì mọyì àwọn ẹbí tó fẹsẹ̀ múlẹ̀ láì mọyì àwọn ẹbí. Lára àwọn ẹbí tá a lè ti fẹsẹ̀ múlẹ̀ nínú al-Qur'an, tá a bá lọ sínú Suratu Shura, ayé ẹlẹ́ẹ̀kẹtàlá, Ọlọ́run fúnra ẹ̀ ló ṣàlàyé ń bẹ́ẹ̀. Ó ní shara'a lakum mina dini ma wasa bihi Nuhan. Ntí mo ṣe lófin nínú ẹ̀sìn tá à ń sìn yìí, Gbogbo ntẹ́ bá bá ń bẹ̀ tí ń jẹ́ òfin ẹ̀sìn yìí, máa wá sọ abihi Nuha, Ọlọ́run ti pa Nuha láṣẹ ṣíṣe rẹ̀ tó ti ṣe. Walladhi awhayna ilayka, àtẹ̀yí tó jásí pé òun náà là ń kọ́ wa ànábì tí ń jẹ́ wáyé ń tá a ṣe lófin fínú àyẹn náà ni tó jásí pé awhayna ilayka, òun là ń mí sí wọ Muhammad lára. Wa ma wasayna bihi Ibrahim, ń tá a ṣe lọ́rọ̀ yẹn lẹ́sìn fún ọ náà làwọn àṣẹ tá a pa fún ànábì Ibrahim. Wa Musa, àṣẹ yẹn náà la pa fún Musa fi sọ̀láàtì níbi irun kíkí, wa zakati níbi zaka, wa fil hajji níbi hajj. Tó o bá fẹ́ jiyàn sí ti hajj, ti zaka, tó o bá fẹ́ jiyàn sí ọ̀rọ̀ irun kíkí àbí ti àwẹ̀ gbígbà, lọ sínú alukur'an. Nígbà Ọlọ́run sọ fún wa pé yá ayyuhal ladhina amanu, mo pè yín tẹ́ ẹ nígbàgbọ́ nínú Ọlọ́run lótìtọ́ àti lódodo, kutiba alaykumu asiyam, mo ṣe ààwẹ̀ gbígbà lọ́ranyàn fún yín. Ṣé wọn pé síyàmù ti ń sọ asiyàmù ma'ruf, torí pé márífà ni ààwẹ̀ tá a fẹ́ gbà yẹn tí ń ṣe rọmọdọ́ọ̀nù yẹn ló ń sọ pé kutiba alaykumu siyama, ààwẹ̀ yìí ni ààwẹ̀ ni mo ṣe lọ́ranyàn fún yín, kama kutiba ala alladhina min qablikum, gẹ́gẹ́ bí mo ti ṣe lọ́ranyàn fáwọn tí ṣáájú yín. Táwọn àfọwọ́bà wa sọ fún wa, wọn á lọ́lọ́run ò ṣe ọ̀ranyàn ààwẹ̀ lọ́ranyàn fáwọn pé ààwẹ̀ súnà náà ń gbà. Ọlọ́run tẹ̀ ń sọ yìí pé ààwẹ̀ tí mo ṣe lọ́ranyàn fún wọn o, siyamul fardi, ààwẹ̀ ọ̀ranyàn tí mo ṣe lọ́ranyàn fẹ́yìn náà. Tábà wa sọ àní ànábì Dáúdù sọ́ọ̀mà yawman wa aftara yawman, pé yóò gbàwẹ̀ ọjọ́ kan, yóò ṣe kíni o, yóò sinmi ọjọ́ kan. Ṣe èyí ń la àwẹ̀ ọ̀ranyàn tọ́lọ́wọ́n bá ń sọ yìí pé òun ṣe lọ́ranyàn fún wọn? Tí wọ́n bá sọ wọn alánàbì kan òun wọn máa gbàwẹ̀ mẹ́ta láàrin oṣù kan, wọ́n wá ń yọ àwọn ànábì yẹn kúò níbi Ọlọ́run fi wọ́n sí. Ọlọ́run dẹ̀ ní alayhi kutiba alaykumu siyama kama kutiba ala alladhina min qablikum, gẹ́gẹ́ bí mo ti ṣe lọ́ranyàn fáwọn tí ṣáájú yẹn ni mo ṣe lọ́ranyàn fẹ́yìn náà, la'allakum tattaqun, torí kẹ́lẹ̀ bá níbẹ̀rù Ọlọ́run. Ó tún wá sọ bá àwẹ̀ tàná yẹn àti tòní ti rí, ó ní ayyaman ma'adudatin, àwọn àwẹ̀ tá a ṣe lọ́ranyàn fún wọn tá a ṣe fẹ́yìn yẹn náà, ayyaman ma'adudat, àwọn àwẹ̀ tọ́jọ́ rẹ̀ ló ń kà ní ma'adudat. Faman shahida minkumu shahra falyasumhu, ẹnikẹ́ni táwẹ̀ yẹn bá ti bá láyé òun náà ní kó gbà á. Léyìí tó ń fi hàn yí pé la farqa bayna ma sama al-anbiya bayna ma sama al-anbiya wa ma sama bihi nabi Muhammad, kò sí yàtọ̀ láàrin àwẹ̀ tá nàbí gbà àtàwẹ̀ táwọn ànábì Ọlọ́run, gẹ́gẹ́ bí ntàlù Kùránì sọ yìí pé kama kutiba ala, yẹn ni pé mithlu ma kutiba, ní déédéé bí mo ti ṣe lọ́rọ̀ yẹn fáwọn lójú ọ̀rọ̀ yẹn fẹ́yìn náà, àwọn ti níbẹ̀rù Ọlọ́run lórí ẹ̀, la'allakum tattaqun, kẹ́yìn náà lè fi bẹ̀rù Ọlọ́run lépa bá wọn. Táwọn afọwọ́bà wa yọ yóò wá dàbí pé àwọn ànábì Ọlọ́run ò gba rọmọdọ́ọ̀nù yẹn rí. Kánábì dẹ̀ tó dé, kí ló fà á tó fi já sí pé àwọn kèfèrí fúnra wọn wọ́n bàbàrà oṣù yẹn, torí wọ́n mọ̀ lóṣù àwẹ̀, pàápàá kánábì ó tó dé, wọ́n mọ̀ lóṣù àwọn ànábì Ọlọ́run, pàápàá kánábì Muhammad ó tó dé, wọ́n mọ̀ lóṣù ìbádà àwọn ànábì, pàápàá kánábì ó tó dé, ni wọ́n fàlù ẹ̀ bẹ́ẹ̀. Àwọn ànábì Ọlọ́run kò sẹ́ni tí ò gba rọmọdọ́ọ̀nù nù wọn, Ọlọ́run fúnra ẹ̀ ló wí bẹ́ẹ̀. Ìyẹn kan tá a fi mọ̀ yín pé ààwẹ̀ tí wọ́n gbà yẹn náà lànàbì ṣe kí ni lànàbì Muhammad gbà, zaka wọn tí wọ́n yọ lànàbì Muhammad náà yọ, ájì wọn tí wọ́n ṣe lànàbì náà ṣe. Làlùkùránì fi ní shara'a lakum mina dini, ìntọ́lọ́hún ṣe lófin sínú ẹ̀sìn yìí tó gbé kalẹ̀ tí ń jẹ́sìn nínú ìsìláàmù yìí fún yín ẹ̀yin tẹ́ ẹ jẹ́ mùsùlùmí, ma wasa bihi Nuhan, òun náà ni èyí tọ́lọ́hún bá pàṣẹ rẹ̀ fànàbì Nuha. Ìyẹn ni pé Ọlọ́run pa Nuha láṣẹ ààwẹ̀ Ramadan, ó pa láṣẹ sàká, ó pa láṣẹ hajj. Ẹnìkan ò wá lè sọ wípé Kìí ṣe báyìí ni wọ́n ti ṣe àfọlọ́hún. Walladhi awhayna ilayka, èyí tó já sí pé òun náà la fi ránṣẹ́ sí wọ gan, ń tá a fi rán Núhà yẹn. Wa ma wasayna bihi Ibrahim, gbogbo ń tá a fi rán wọn yẹn náà la wá pàṣẹ rẹ̀ fún Ibrahim. Wa Musa, la pàṣẹ rẹ̀ fún Musa. Wa Isa, la pàṣẹ rẹ̀ fún Isa, pé an aqimu dina, pé kí wọ́n lè gbé ẹ̀sìn dúró, wala tatafarraqu fi, kó má sí yàtọ̀ nínú tí wọ́n jọ mú wa. Àfa gbọ́ alukur'an, an aqimu dina, kó jẹ́ sí pé ẹ̀sìn yẹn ó dà wọ́n pọ̀, la tatafarraqu fihi, kò ní sí yàtọ̀ níbi àwẹ̀ tí wọ́n gbà, wala tatafarraqu fihi, kò ní sí yàtọ̀ níbi hajj wọn, wala tatafarraqu fihi, kò ní sí yàtọ̀ níbi sàká àwọn tí wọ́n yọ. Ọlọ́ni kabura ala al-mashriqayn, àmì eléyìí yóò jẹ́ nǹkan tó nira fún àwọn tí wọ́n pè nǹkan míì lọ́lọ́run. Ma tad'uhum ilayhi, in tó ń pè wọ́n sí kán wá ṣe yìí yóò tóbi lójú wọn, àmọ́ kò tóbi lọ́dọ̀ Ọlọ́run, torí pé ìṣesí àwọn ànábì Ọlọ́run ni. Àwọn ànábì Ọlọ́run sì ti ń ṣe kíni, wọ́n ti ń ṣe nǹkan wọn kí wọ́n Muhammad pàápàá ó tó dé lọ́lọ́run ọba ti gbé nǹkan rẹ̀ kalẹ̀. Ìyẹn ni pé yóò tóbi lójú tiwọn o. Ma tad'uhum ilayhi, in tó ń pè wọ́n sí yóò tóbi, wọ́n ó rí sí nǹkan ńlá bí ó ti rí lọ́dọ̀ wọn nù. Alukurani ni Allahu yajtabi ilayhi man yasha, Ọlọ́run ní wàá máa ṣa ẹni ó bá òun lẹ́ṣà sínú ẹ̀sìn ni ó máa fa ẹni òun síbẹ̀. Wa yahdi ilayhi man yunib, òun ni ó sì máa fi ẹni òun yóò máa fi síbẹ̀. Lọ́yẹ̀ pé bẹ́ẹ̀ nìkan bá lóun ò sí lórí ìlànà alukurani, kì í ṣe túláàsì, torí Ọlọ́run ní máa ṣe kí ni, òun ní máa ṣẹ̀ṣẹ̀ èèyàn tí ó ṣe Islam. Wa yahdi ilayhi man yunib, òun ni ó sì fi ẹni tó já sí pé yóò wà ń bẹ̀, Ọlọ́run ni ó fi mọ̀nà síbẹ̀. Àyà kan lélẹ̀ tá a fi mọ̀ yìí pé jẹ́ pé látàtàfàrà kó fi pé kán má ṣọ̀tọ̀tọ̀ níbi ẹ̀sìn. Àwẹ̀ àwọn ànábì Ọlọ́run ò yàtọ̀ síra. Nìṣọ́ọ̀bù sàká tí wọ́n ń lò ká ànábì tó dé náà lànábì náà ṣe kí ni, lànábì náà lò. Ó yé òǹkà ọjọ́ tí wọ́n fi gbààwẹ̀ ká ànábì tó dé, àwọn Lárúbáwá gan ti mọ̀ ọ́n, ẹnu pé wọ́n èé gbà á mọ́ ni. So kọ́lọ́n kó síjú àánú wa mùsùlùmí, àwọn afáàtì wa da làákàyè wa rú bí arahim batila, pẹ̀lú àwọn òrònú tí ò dáa. Ká hadha ma qala sheikh fulan, intafa wa gba fulanu sọ̀rọ̀, hadha ma qala sheikh hadha, intafa abalagbájá báyìí sọ, ntí wọ́n sì sọ yẹn náà ó sì dàṣẹ. Ọlọ́run dẹ̀ ní shara'a lakum mina din, wọ́n wá ń ya àwọn ànábì Ọlọ́run sọ́tọ̀ọ̀tọ̀ fún wa fi umuri din wal ibada, níbi ọ̀rọ̀ ẹ̀sìn àti ìjọsìn. Ọlọ́run dẹ̀ ń sọ nǹkan mi, ẹ̀tún wa gbọ́ lára ń tá a tún lè fi mọ̀ pé ìta nàbí mú wa ò yàtọ̀ sí tiwọn. Tá a bá lọ sínú alukur'an, ẹ jẹ́ a jọ lọ sínú alukur'an suratul Aqaf ayé ẹlẹ́ẹ̀kẹsàn, níbi Ọlọ́run ti ń sọ suratul Aqaf yìí, tí n bá ní kí n wo ṣápítà rẹ̀ yóò máa jẹ́ Quran chapter 46. Tabaníkà lọ́wọ́ fáàsì ni ayé àkẹsàn kan ni mo pè ní ìsìn. Alhamdulillah. Ọlọ́ni kúl, ìrẹ́ ànábì sọ fún wọn pé ntí mo mú wá ẹ má jẹ́ ó yà yín lẹ́nu o. Ma kuntu bid'an mina rusul, mi èé ṣe ni tó mú tuntun wá nínú àwọn òjíṣẹ́ o. Ìyẹn ni pé innahu lam yahti bi shay'in jadidin, ànábì ò wá pẹ̀lú nǹkan tuntun siwa qad ma ata bihi ar-rusulu qablahu aw atat bihi ar-rusulu qablahu, ń táwọn òjíṣẹ́ tó ṣáájú ẹ̀ tí wọ́n mú wá lòun náà mú wá. Kùránì ní sọ eléyìí pé ma kuntu, kúl sọ fún wọn bẹ́ẹ̀ pé ma kuntu bid'an mina rusul, mi èé ṣe ẹni tó ṣẹ̀ṣẹ̀ wá. Tẹ́ ẹ bá padà sókè díẹ̀ nínú ayé ẹlẹ́ẹ̀kẹjọ, Alukurani ní am yaquluna iftara, ṣé ń tẹ́ ẹ fẹ́ máa sọ ni wípé ó ń rorí ara rẹ̀ sọ ní ti ń wí yẹn ni. Kul in iftaraytuhu, sọ fún wọn wípé tó bá jásí pé mi fúnra mi ni mò ń dáadáa pààrọ̀, fala tamlikuna li minallahi shay'an, ẹ lè gbà mí lẹ̀ lọ́dọ̀ Ọlọ́run tọ́lọ́run bá fẹ́ fìyà jẹ mí lórí ẹ̀. Léyìí tó ń fi hàn pé mi ò parọ́, ìwọ̀n Ọlọ́run ọba fi rán mi ni mò ń jẹ́. Wa a'lamu ma tufiduna fi wa kafa bihi shahidan bayni wa baynakum, Ọlọ́run ọba tó lẹ́lẹ́rìí láàrin èmi àti yín. Kó tó wá ní sọ fún wọn o pé ma kuntu bid'an mina rusul, èmi ò mú tuntun wá. Ẹni tó lóun ò mú tuntun wá, ṣebí ń tẹ́ ń pè ní bídíà ní tuntun.
Gbogbo tuntun tẹ́ wá ń forúkọ ànábì kó sínú Ìsìláàmù yìí, kí la fẹ́ pè? Gbogbo tuntun tẹ́ ń forúkọ ànábì kó sínú Ìsìláàmù, tẹ́ sọ yìí pé kódà ara àwọn àkọọ́lẹ̀ kan tó sọ pé ànábì kan ó kí rákà méjì, ànábì kan ó kí mẹ́rin, ànábì kan ó kí mẹ́rin, ànábì kan ó kí mẹ́ta, ànábì kan ó kí mẹ́rin, wàláálí gbogbo àwọn àwòkọ́tù sọ̀làwátì yẹn làwọn ànábì Ọlọ́run fi kírun. Àlùwàlá kan yẹn náà ló dà wọ́n pọ̀, wọn lálùwàlá mi. Ẹ gbọ́ ni ó ní anahakimu dìínà in tó fẹ́ ni káwọn ànábì Ọlọ́run yẹn kọ́ máa ṣe ẹ̀sìn kẹ́sìn wọn papọ̀, wala tatafarraqu fi, kẹ́sìn wọn máa yàtọ̀. Ẹ wá dákun, ẹ ṣáà ti wá yẹ ẹ̀sìn àwọn ànábì Ọlọ́run lọ́tọ̀ọ̀tọ̀, á ti yà wọ́n lọ́tọ̀. Kùránì kan sọ pé la nufarriqu bayna ahadin min rusuli, a gbọ́dọ̀ ya òjíṣẹ́ kan sọ́tọ̀ nínú òjíṣẹ́ Ọlọ́run tá a máa sọ pé hadha lahu fadlun ala hadha, eléyìí lọ́lá jẹ́ eléyìí lọ, eléyìí báyìí Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ ní Al-Qur'an. Èmi kọ́ ni mò ń wí, ẹnjìníà, èmi kọ́ ni mò ń wí, Ọlọ́run ní ń wí. Naam, ó ní ma kuntu bid'an mina rusul, mi èé ṣe ni tó mú tuntun wá nínú àwọn òjíṣẹ́ Ọlọ́run. Wa ma adri ma yuf'alu bi wala bikum, àmọ́ ẹ̀yin èèyàn yìí o, mi ò mọ ohun tí ó ṣẹlẹ̀ sí yín láyé àtẹ̀mí fúnra mi. Ìntànàbí ń sọ mbẹ́yẹn ni pé mi ò fẹ́ mọ ní tẹ́ ẹ fẹ́ fojú mi rọ. Táwọn afá bá fẹ́ sọ nísìn, àwọn ọ̀tá Ìsìláàmù wa mú àyà yìí dání pé ànábì ò mọ tí ó ṣẹlẹ̀ sí i lọ́run. Wallahi ìtukùtù ni, torí pé gbogbo ohun tí ó ṣẹlẹ̀ sí múmìnì lọ́run làlùkùránì ṣàlàyé, qad aflaha al-mu'minun alladhina hum fi salatihim khashi'un alladhina hum anil lagwi mu'ridun alladhina hum kidha kidha ulaika humul ladhina yadkhuluna al-firdawsa fi jannati hum khalidun. Ẹ wá ń sọ pé ànábì ò mọ tí ó ṣẹlẹ̀ lọ́run. Àwọn tí wọ́n wá jẹ́ antagonist sí Islam, wọ́n wàá mú bẹ̀ dání pé ànábì yìí tí ò mọ tí ó ṣẹlẹ̀ lọ́run. Léyìí tá Al-Qur'ani sọ fún wa yìí pé alladhina yu'minuna bil ghaibi wa yuqimuna as-salata wa mimma razaqnahum, tó parí ẹ̀ pé ulaika ala hudan min rabbihim wa ulaika humul muflihun. Ó ti sọ ń tẹ́ ṣe tá a fi wà lìjẹ́ náà, àti mọ bọ́ọ̀rùn ó ti rí kọjá kákàrà mọ́ ń tá ṣe tá a fi wà lìjẹ́ náà yẹn. Áyà yìí ń júwe pé èmi ò mi ò mú tuntun wá o, ẹ lè gba ti ń bẹ lọ́wọ́ mi lọ́wọ́ mi. La adri ma yuf'alu bi wala bikum, mi ò fẹ́ mọ tí ó ṣẹlẹ̀ láàrin èmi àti yín, mi ò fẹ́ mọ irú wàhálà tẹ́ ẹ lè kó mi sí, mi ò fẹ́ mọ irú ìdààmú tẹ́ ẹ fẹ́ fi kojú mi. Ini attaba'u illa ma yuha ilayya, mi ò ní tẹ̀lé nǹkan mi tẹ́ ń pè mí sí yàtọ̀ sí ntàlùkùránì tọ́lọ́wọ́n ọba fi rán mi. Wa ma ana, torí pé Ọlọ́run ọba òfin kankan rán mi illa ana nadhirun mubin, kọjá kí n kì í nílọ. Torí pé kí ni wọ́n ń fẹ́ máa béèrè mérekù lọ́dọ̀ ànábì láti fi dààmú rẹ̀, Ọlọ́run ò sí fún yàtọ̀ sí Al-Qur'an. Ó ní ẹgbọ́ ṣe ní àtàbà illa ma yuha ilayya, ṣáàràtí ni pé mi ò ní báyàn lo kinní kan, mi ò ní báyàn tẹ̀lé kinní kan yàtọ̀ sí ntọ́lọ́run ọba fi rán mi tí ń ṣe Al-Qur'an. Ṣáàdìsì lọ́lọ́run fi rán ànábì, ṣáàdìsì ló fi rán ànábì, ṣé Sahih al-Bukhari ló fi rán ànábì, ṣé Sunan Tirmidhi ló fi rán ànábì? La fi ń sọ pé tá a bá bá ọ̀rọ̀ nù rẹ̀ tó bá níbàámu pẹ̀lú Al-Qur'an, ahlan wa sahlan. Èyí tá a bá rí tí ó bá bámu ẹ jẹ́ àsọnù, tó lọ́lọ́run lọ́ba tó ní ọ̀rọ̀. Tó bá ti wá ń di bẹ́ẹ̀ tọ́rọ̀ rẹ̀ ń takò Kùránì, a ti kó sínú àyà yìí pé am yaquluna iftarahu, ṣé wàá sọ pé ó ń parọ́ ni? Ẹ̀rí kan tún rè pé ànábì ò mú nǹkan ẹ̀mí wá tó yàtọ̀ sí tàwọn ànábì Ọlọ́run. Tá a bá ti wá wọnú Al-Qur'an, lára àyà táwọn àfáwà yìí máa wá ń lò láti máa fi sọ wípé súnà súnà, à ní kò sí súnà sẹ́, aláṣẹ Ọlọ́run tọ́lọ́run bá panu Al-Qur'an tí mùsùlùmí bá ti ń tẹ̀lé, kí ló ń ṣe ni? Ó ń ṣe súnà. Lẹ́ni gbogbo ohun tí ò sí nínú Al-Qur'an minal awamiri wan nawahi, òun ló wá dáàrin àwa mùsùlùmí rú. Bá a bá gbọ́ prógrámù kan tí a fa Fadilatu Sheikh adamallahu hayatahu wa hafizahu wa ra'ah, àfàwọ̀ amúbíọ́yà, ẹgbọ́n tí wọ́n sọ náà, wọ́n lẹ́lẹ́gbẹ́ ní gbogbo yín náà, pé ẹ ti ní ronú ọ̀tọ̀ọ̀tọ̀, ẹ rí mọ́ ní àjù Ìsìláàmù mọ́. Ẹ wùjọ́ tí bàbá wa Mudirul Markaz adamallahu lana hayatahu bil afiyati ad-da'ima wassalama alkamila, Tí wọ́n ti ń sọ, tí wọ́n ń tako bàbá yẹn kó fẹ́ dà sílámù rú ni. Lẹ́ni gbogbo àwọn àfa tí wọ́n fẹ́ wá padà wá alal wasatiyya, gbogbo wọn lẹ́pẹ̀ ní kèfèrí. Ẹ wo bàbá wa Dhikrlahi Shafi'i adamallahu hayatahu wa hafidhahu wa ra'ah, wọ́n ti sọ wọ́n di nǹkan mi lórí kíni ṣáàlì jẹ́nà tí yín ni ṣẹṣẹ́ yín ni bàbá yẹn ń ṣe. Àwọn ọmọ tí wọ́n sì ń sọ̀rọ̀ yìí, àwọn bàbá wọn ọ̀rẹ́ ṣiṣẹ́ o láwọn míì tá a mọ̀ délé. Professor Alaro látara pé ó ń sọ yìí pé ẹ lè máa tírìtì mùsùlùmí bíi káfìrí, wọ́n sọ bàbá yẹn náà di nǹkan mi lórí ọ̀rọ̀ súnà. Gbogbo àwọn àfáà yìí láti làwọn ẹni tí wàá ń nà lọ́rẹ̀, ó wá ń ká wọn náà lára tí kan fi wá bọ́ ta pé súnà ó gan lẹ́ ń ṣe tẹ̀ ń lúgọ sí. Níjọ́ tẹ̀yìn náà ń bú àfáà yín, ẹ̀ rántí pé wọ́n padà bẹ́yìn náà. Níjọ́ tẹ̀ ń sọ yìí pé màláìkà, tẹ̀ ń sọ pé ṣèyítọ́ọ̀nù ní ń pe ọ̀rọ̀ sábìbù lẹ́nu o, torí pé kọ́tàlà àti kọ̀tálà láti sanawula ni wọ́n ti kọ́ ẹ mọ́ dá lóhùn, èṣù ní lò lẹ́nu yín jọ náà. Ẹ̀yin lẹ wá ń sọ nísìnyí pé abẹ́ súnà wo lẹ wá ń lúgọ sí gan? Ibi tẹ́yìn ti ń sọ̀rọ̀ ńjọ́ náà ń bolẹ̀ lúgọ sí nbí súnà ni. Súnà yẹn náà ló wá dá fìtínà ẹlẹ̀ yìí. Àfi k'Ọlọ́run ṣàánú àwa mùsùlùmí, kó fọ ọkàn wa mọ́, kó tún ọkàn wa ṣe, kó jẹ́ àríra wa lẹ́yọ̀ ọ̀kan. Kùránì dẹ̀ sọ fún wa pé la taj'al qulubana ghillan lilladhina amanu. Ọlọ́run má jẹ́ á kórìíra, ká wá fi kórìíra sínú ọkàn wa, kó wá jásí pé àwọn tí wọ́n nígbàgbọ́ láàmú bájà. Tálùkù ẹ̀ńdẹ́ ní Muhammadu Rasulullah walladhina ma'ahu ashiddahu alal kuffar. Kèfèrí làwọn mùsùlùmí àná yìí fẹ́ rí láti gbà fún nígbà tí wọn bá fẹ́ rí mùsùlùmí yẹn. Ruhama'u bainahum, wọn a máa fi àánú ṣiṣẹ́ láàárín ara wọn. Lẹ́ni al-muslimuna ashiddahu alal muslimin, mùsùlùmí wa ń le koko mọ́ mùsùlùmí, kò fẹ́ rí mùsùlùmí sójú. Eléyìí náà Alukurani sọ bẹ́ẹ̀ fún wa. Ẹ wá wo àyà tí wọ́n máa ń lò láwọn àyà tí wọ́n gbọ́ yé o, táwọn àfa láwọn tẹ rò pé kéwú jiná lára wọn. Tá a bá lọ sínú Alukurani, ṣé Suratul Aqaf náà kọ́ mo wí nísìn? Tẹ́ bá wo Suratul Aqaf nínú àyà ẹlẹ́ẹ̀kẹsàn kọ́ mo pè é. Na masha Allah, wájú àjọ lọ́wọ́ ntí ń bẹ́ ń bẹ́. Ok, ìyẹn ni ma kuntu bid'an mina rusul. Ayé eléyìí tí mo tún fẹ́ lò yìí, táwọn àfa wa tún máa ń sábà lò, tí wọ́n máa fi display àìmọ̀ kan. Èyí tó wá burú ní ká gbọ́ pàfà kan tó jáde lọlẹ̀ Lárúbáwá ní ó wàá máa lo eléyìí láti máa fi ṣẹ̀rí sẹ́ẹ̀mẹ̀ pé súnà lè yí hun. Nínú Suratu Nahal, ó dàbí Quran 16 lè yí hun, Suratu Nahal aya 44, Ọlọ́wọ́n bá ń sọ ń bẹ́ẹ̀, ó ní wabil bayyinati wadh-dhubur wa anzalna ilayka dhikra litubayyina linnasi ma nuzzila ilayhim. So Alukurani sọ bẹ́ẹ̀ fún wa wípé àwa Ọlọ́run o, bil bayyinat bil hijaj, pẹ̀lú àwọn ẹ̀rí tó jiná, torí pé Ọlọ́run ti sọ̀rọ̀ síwájú ń bẹ̀ pé ma arsalna min qablika illa rijalan, àwọn Ọlọ́run àárán àwọn òjíṣẹ́ kan ṣáájú tiẹ̀ illa rijalan, kọ́ àfàwọn tí wọ́n jẹ́ akin. Ò gbọ́, àwọn akin ènìyàn ẹ̀yìn rijalan akin. Ànábì Ọlọ́run kì í ya ojo. N tó fi lo rìjálù ni pé ọkùnrin máa ń lákin, àwọn akin tí ẹ bẹ kò sí ní tí káfìrí fẹ́ fojú wọn rí, wọn kojú ẹ̀. Ìyẹn lọ́wọ́ fi sọ pé lasta bi bid'in mina rusul, ìwọ kọ́ ló kọ́kọ́ jẹ́ tuntun tá a kọ́kọ́ ránṣẹ́ sí. Ọlọ́ni wa anzalna ilayka dhikra, aṣọ alukuraani kalẹ̀ fún wọ, torí pé àwọn kan máa ń tú zikiri yìí náà, àní sẹ́yìn máa pẹ́ súnà ní zikiri yẹn náà. Inna lillahi wa inna ilayhi raji'un. Sọ́ọ̀dù wal qur'anu dhikr, la ilaha illallah, ma allamnahu shi'ra wa ma yanbaghi lahu in huwa illa dhikrun wa qur'anun mubin. Àwọn afáàtún wa máa fi ránṣẹ́ sí. Ay, astaghfirullah. Ó ní mo sọ alukurani, anzalna ilayka dhikra, aṣọ alukurani kalẹ̀ fún wa Muhammad sallallahu alayhi wa sallam, litubayyina linnasi, láti máa júwe fún wọn. Ìyẹn ni pé láti máa practicalize fún wọn ma nuzila ilayhim, ń tá a sọ̀kalẹ̀ fún wọn. Ṣó wá yẹ kó ní mọ̀ máa sọ pé ń bolẹ̀ ti rí pé mẹ́rin ni, ṣebí tí wọ́n sọ̀kalẹ̀ fún ló practicalize. Ìyẹn fi hàn yí pé as-salat laha aslun fil Qur'an, ìrun nípìnlẹ̀ nínú Qur'an. Az-zakat Laha aslun fil Qur'an, sàká nípìnlẹ̀ nínú al-Qur'an. Alhajju laha aslun fil Qur'an, ó nípìnlẹ̀ nínú al-Qur'an. Gbogbo tó bá ti nípìnlẹ̀ nínú al-Qur'an, àṣẹ Ọlọ́run ìmúṣẹ rẹ̀ súnnà ni. Gbogbo èyí táwa ń jà sí nísìn, alẹ́hìá laysat laha aslun minal Qur'an, kò nípìnlẹ̀ nínú Qur'ani. Ṣòkòtò kò nípìnlẹ̀ nínú Qur'ani. Obìnrin bojú kò nípìnlẹ̀ nínú Qur'ani. Gbogbo nǹkan yìí la wá sọ di ń tà ń fara wa yá sí lónìí. Ẹnìkan dọ̀bálẹ̀, ẹnìkan ò dọ̀bálẹ̀, ẹnìkan ó sálàf, ẹnìkan ò sálàf, ẹnìkan serious sálàf, ẹnìkan ò serious sálàf, ẹnìkan bàdá ikhwan, ẹnìkan ò bàdá ikhwan. Lẹ́ni Àjàsá nàbì mọ́, Ṣéwù Alábí là ń protect àti Ṣéwù Rọ̀bẹ́ẹ̀. Lẹ́ni tó bá ráwọn eléyìí, wọ́n máa dáàbò bo Ṣéwù Rọ̀bẹ́ẹ̀, èyí ó máa dáàbò bo Ṣéwù Alábí. Nínú social media, àwọn àfọwà ní wáàsí mọ́. Èyí tó di blogger ó di blogger, èyí tó dọ̀daràn ó dọ̀daràn. Wáàsí láti jọ́ fi bẹ̀rẹ̀, kò wá kú wáàsí mọ́. Ẹ dákun, mo sáré rí kílípù kan nísìn, mo ní kí n sáré ṣàlàyé ọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ máa tẹ star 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 star, pé ẹ máa bá wa tẹ star. Ntòkù nìyẹn. Táyé bá tẹ star, tọ́lọ́wọ̀n bá tẹ star fún wa, ń bọ̀ la fẹ́ bọ́ sí. Ẹ gbọ́n tá Al-Qur'ani sọ ni, hal adullukum bil akhsarina a'mala. Ẹ jẹ́ ń júwe àwọn tí já sí pé wọ́n ṣe wàhálà láyé, wọ́n ṣiṣẹ́, wọ́n kírun, wọ́n gbààwẹ̀, àmọ́ wọ́n pàdánù gbogbo ohun tí wọ́n ṣe yẹn. Akhsarina a'mala wa yahsabuna annahum yuhsinuna sun'a. Àmọ́ wọ́n sì máa lérò lọ́dọ̀ ara wọn pé dáadáa làwọn ń ṣe. Ọlọ́mọdé kó sínú ẹ̀. Anzalna ilayka dhikra, aṣọ Kùránì kalẹ̀ fún wa nẹ́bí, litubayyina linnasi ma nuzzila ilayhim, nítorí àti ṣàfihàn. Ó gbọ́, bayan idhar, fi hàn wọ́n ma nuzzila ilayhim, ń tá a sọ kalẹ̀ fún wọn, wa la'allahum yatafakkarun, káwọn náà lè ronú sí pé tá a bá tún ìyẹn pé tá a bá tún sọ̀rọ̀ kalẹ̀ fún wọn, ẹni tá a bá sọ̀rọ̀ náà, Ọlọ́run tó fẹ́ kó ronú sí kó tó gbà. Àwọn ànábì Ọlọ́run nìyẹn o. La'allahum yatafakkaruna fima nazzalna. Ok, kí lọ́lọ́run tó fẹ́ fi ronú wọn ṣe? Ẹ dákun, kí lọ́lọ́run fẹ́ fi ronú èèyàn ṣe lẹ́yìn tá a sọ̀rọ̀ kalẹ̀ fún lẹ́ni? Àwa lè ronú sádìsù, àmọ́ Ọlọ́run fẹ́ ká ronú sálù Qur'an. La'allahum yatafakkarun, kán lè ronú sí, káwọn náà lọ́la bí kíní bẹ́lẹ̀ ìṣe ríre, bẹ́lẹ̀ ìṣe ríre. Gbogbo tí o bá ti nípìnlẹ̀ nínú Al-Qur'an pátá kò lè jẹ́ sunna àná Muhammad. Kullu ma laysa lahu aslun min hadha al-kitabi al-azizi la yumkinu an yakuna sunnata lin-nabi. Tí o bá ti sípìnlẹ̀ ọ̀rọ̀ kan nínú ìwé yìí, kò lè jẹ́ sunna fún Ànábì látọ̀dọ̀ Ọlọ́run ọba rẹ̀, yóò di bídíà ni, torí pé ma kana bid'an mina rusul, kìí ṣe aládàádáálẹ̀ ní òjíṣẹ́ Ọlọ́run. Ń táwọn òjíṣẹ́ Ọlọ́run mú wá lòun náà wá yé wá ṣe, kò wá ṣe nǹkan mi. Táwọn abẹ́ kékeré ní sọ́ọ̀bù sàká, ní sọ́ọ̀bù sàká àwọn ànábì Ọlọ́run nílò. Kí ni ní sọ́ọ̀, kí ni àwẹ̀ tàwẹ̀ àwọn ànábì Ọlọ́run ló lò. Kí ni hájì rẹ̀, hájì àwọn ànábì Ọlọ́run ló ṣe. Ẹ lọ wò ó dáadáa. À ń sọ Kùránì yẹn kalẹ̀ fún kó lè ṣe àfihàn ń tá fi hàn. Ìwọ wá gbọ́, wá gbọ́ àná Muhammad sallallahu ta'ala alayhi wa sallam, wájú àjọ wo àdìsù yìí. Àwọn tí wọ́n ń sọ pé ń bo láti rí, torí pé alhamdulilayi rabbil alamin, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Bukhari yìí ṣe sọ̀hábà, alhamdulilayi pé kìí ṣe tábàáyín, wàhálà ìbá ju báyìí lọ. Masha Allah, jájọ lọ sínú àdìsù àná Muhammad alladhi kana hadithan asana wa asanahu al-Albani wa huwa sahih. Naam, àdìsù yìí Abu Dawudu àtàfàwà Tirmidhi ni wọ́n gbà wá, wa ghayruhuma, a sì ráwọn àfáà míì tí wọ́n gbà wá bíi tiwọn náà. Ani ibn Abbas radiyallahu ta'ala anhuma, ọlọ́mùbá wa yọ́nú sáwọn méjèèjì, ó ní qala Rasulullahi sallallahu alayhi wa sallam. Ẹ wá gbọ́ o, ṣé ẹ mọ̀ pọ́lọ́ ń tẹ̀ sọ fún wa náà Qur'an níbi tá a ti ń parọ́ máa nẹ́bí pé ó lọ gbàrún wa? Ọlọ́run ní allamahu shadidul quwa ma dalla sahibukum wa ma gawa. Torí pé ó sọ fún wọn pé òun rí Jìbìrìlù, wọ́n ta pé ń bo ní ó ti rí. Ọlọ́run dẹ̀ ń jẹ́ kó yé wọn pé ha ah wan najmi idha hawa ma dalla sahibukum wa ma gawa. Ma dalla, kò sí ọ̀rọ̀ sọ, wa ma gawa, kò wíwí kúwì, ma yantiku anil hawa, ń ti ń sọ yẹn kò sọ ń fẹ́ ẹnu ààrẹ, in huwa illa wahyun yuha, ọ̀rọ̀ tí wọ́n fi ránṣẹ́ sí ní wí. Allamahu shadidul quwa.
Ẹni Ọlọ́run fún ní okun tó lè wàá jíṣẹ́ fún ló fi ń mọ̀ ọ́n. Zumirratin fastawa, ẹni ó jásí pé zumirra tó bá wà lókè báyìí, fastawa yóò balẹ̀ dọ́gba bẹ́ẹ̀ ni. Wa huwa bil ufukil a'la, ẹni tá à ń sọ yìí o, sánmà lòun ó ti wá. Thumma dana fatadalla, yóò wá bá nàbì lórí ilẹ̀ ẹlẹ̀, wọn ò jọ súnmọ́ra wọn. Fakana qaba qawsayni aw adna, àwọn méjèèjì wọn ò jọ dàbí igi ọrùn. Fa awha ila abdihi, ò gbọ́ ìyẹn ni pé fa awha Jibirilun ila abdi rabbihi, Jibirilu ó wàá fi ntọ́lọ́wọ́n bá fi rán yẹn, yóò fi mọ ẹrú ọlọ́wọ́n bá rẹ̀ mọ awha làwọn èèyàn bá lóògùn sánmọ̀ lọ. Anabi Ọlọ́run tún ní afatumarunahu ala ma yara, ṣe é tún jà níyàn lórí nítorí ni. Walaqad ra'ahu nazlatan ukhra, ó tún sọ̀kalẹ̀ lẹ́yìn ta kọ́kọ́ o, tá nàbì tún rí o. Méjèèjì ni Sahih Muslim gbé, méjèèjì lànàbì gbé pé mo rí Jìbìrìlù lẹ́ẹ̀mejì lórí àwòrán tọ́lọ́run fi dá. Fil marratil ula, lálàkọ́kọ́ ìnà jahani fi gharihi, ńgbà tó wá bá mi nínú gárì, ṣé gárì Hira àbí Thawru kọ́lẹ̀ ń pè níbi tí máa ń kọ́ lọ farapamọ́ sí gáàrú Hira náà ni, ibẹ̀ ló ti kọ́kọ́ wá bá mi. Ó sì ló ní ìyẹ́ 600. Ó ní lẹ́lẹ́ẹ̀kejì náà níbi tí mo ti ń lọ lójú ọ̀nà, ó ní sami'tu sawtan, mò ń gbọ́ ohùn kan, wà ana fi tariq, mò ń rìn lọ. Farafatu basari, mo gbójú mi sókè, fa idha huwa al-malaku alladhi ja'ani bi Hira, ló bá tún di màláìkà tó wá bá mi ní Hira yẹn. Ó wà nínú súnà báwọn àfáà ṣe wá kúkú irọ́ pé ó lọ gbàrún wá, bó tiẹ̀ báwọn kan ò gbà pẹ̀lú mi, ò ní kó gbà pẹ̀lú mi, torí mi ò ní gbà pẹ̀lú ẹ̀, torí pé ó lè èmi rí àyà tó sọ pé kò rí bẹ́ẹ̀. Lọ wo Suratul Isra tẹ́ ń pè ní Bani Israel, lọ ka àyà 90 to 94, ó mọ̀ pa nàbí ò lọ sánmọ̀ kankan, àmọ́ tóun ti bẹ̀ wọ́n mọ̀ sórí gungun, wọn ò gba Alukurani gbọ́. Lè difa'i anil Bukhari, torí pé a fẹ́ dáàbò bo Imam Bukhari, a fẹ́ dáàbò bo Imam Muslim. Ọlọ́run dákun ṣíjú àánú wa. Wá gbọ́ àdìsù yìí. Ó ní anabi sọ yìí pé amẹ́ni Jibirilun aleyhi salamu inda albayti marratayn, ẹ̀ẹ̀mejì ni Jibirilu wá kírun fún mi, ẹ̀ẹ̀mejì ni Jibirilu wá kírun fún mi inda albayti, níbi ilé Ọlọ́run, marratayn, ẹ̀ẹ̀mejì ni. Ìyẹn mi pé ẹni tó wá ń kọ yẹn náà ló wá kọ. Ó ní fasallaytu khalfahu khamsa marratin, mo kírun wákàtí márààrún lẹ́yìn ẹ̀. Táwọn afọwọ́ ẹ jẹ́ ká kó mẹ́. Ó ní fasalla bi duhra, ó kírun zúúrì fún mi hina zalati shams, lásìkò tí òòrùn yẹ̀ látàrí sánmọ̀. Wa kana qadra shiraki, ó sọ òdiwọ̀n bó ti rí. Wa salla bi al-asra, ó kírun asiri fún mi hina kana zilluhu mithlahu, lásìkò tí ibòji ẹ̀ ṣe déédéé rẹ̀. Wa salla bi yaani al-maghriba, ó kírun magribu fún mi hina aftara sa'im, lásìkò déédéé ìgbà tí aláwẹ̀ bá ń tú àwẹ̀ rẹ̀. Wa salla bil isha, ó kírun ìṣá yìí fún mi hina ghaba shafaq, nígbà tí ìwò ń pápá tí wọ́n máa pè ń tan mọ́ sóko nígbà tó wọlé tán. Wa salla bi alfajara, ó sì kírun alfajari fún mi hina haruma ta'amu wa sharabu ala sa'im, yẹn ni pé hina hurima ta'am, nígbà tó ń jẹ bá di èèwọ̀ àti mímu fẹ́ni tó bá fẹ́ gbààwẹ̀. Ó ló kí bẹ́ẹ̀ níjọ́ kan. Falamma kana al-ghadi, nígbà ó tún dọjọ́ kejì ó tún wá, ó fẹ́ kọ́ wípé níjọ́ míì wá o, a máa ní longer day, shorter night. Níjọ́ míì wá o, a máa ní shorter day, a máa ní longer night. Àsìkò báyìí ló máa kí tó bá ń di longer day, àsìkò báyìí ló máa kí tó bá ń di shorter night. Ó tún wá lọ́jọ́ kejì, ó ní salla bi ad-duhra, ó tún wá kírun súrì fún mi hina kana dhilluhu mithlahu, nígbà tí bòjí ẹ ṣe dédé ara ẹ̀, torí pé àwọn ọjọ́ yẹn ti tún change síra wọn. Wa salla bi al-asra, ó kírun asiri fún mi hina kana dhilluhu mithlayhi, nígbà tí ìjì ẹ̀ yẹn tó ṣe dédé ẹ̀ ní méjì. Mi rò gbọ́ mithlayhi, nígbà tó ṣe dédé ẹ̀ ní méjì, ṣe àwọn pé ọjọ́ yẹn ti yí padà. Wa salla bi al-maghriba hina aftara sa'ima, ó kírun magrubi fún mi nígbà táláwẹ̀ bá ń túnu.
Wa salla bil isha ila thuluthul layl, ó wá kírun ìṣáì fún mi nígbà tí òru bá fẹ́ dá sí mẹ́ta. Irú yẹn ló jẹ́ pé ńgbà mi ẹ̀ rí i pé ìṣáì aago 9 pàápàá yóò lù kẹ́ ẹ tó lè kí nígbà tójú ọjọ́ yẹn bá ti yí padà. Ó ní wa salla bí alfajara, ó wá kírun alfajara fún mi fa asfara, nígbà tó di pé ojú ọjọ́ yẹn ó fẹ́ máa ṣe pupa bíi rẹ́súrẹ́sú báyìí tó bá máa gbẹ́fẹ́ yẹ́lò. Ó ní thumma iltafata ilayya, lẹ́yìn yẹn ló wá kọjú sí mi, faqala ya Muhammad, ó wá ní ìrẹ́ Muhammad, hadha waqitul anbiya'i min qablik, àsìkò táwọn ànábì Ọlọ́run tí wọ́n ṣáájú rẹ̀ tí wọ́n máa ń kírun rẹ̀ o. Ẹ̀yin àfa tẹ̀ ń béèrè wípé ń bẹ̀lẹ̀ ti rí wákà méjì, bẹ̀lẹ̀ ti rí wákà mẹ́ta, bẹ̀lẹ̀ ti rí wákà mẹ́rin, bẹ̀lẹ̀ ti rí ṣé mo wà ní Kùránì? Ẹ̀ ń yẹ̀yẹ́ Kùránì, ẹ̀ ń fẹnu yẹpẹrẹ Alukur'an kó lè máa dàbí ìwé tí ò nítumọ̀. Li ajli kitabil bashar alladhi lam yuha ilay, torí ọ̀rọ̀ ìwé tẹ́nìkan kọ tọ́lọ́wọ́n ọba ò fi wá yìí fún, tí èé ṣànábì Ọlọ́run, tọ́lọ́wọ́n ò ní béèrè lọ́jọ́ àlìkìyàmà wípé man humul Bukhari yún, kò ní béèrè. In tó máa béèrè ni pé man humul muslimun, in tí ó béèrè nu bá a ti ń wí nísìn, inú ó máa bí ẹlòmíì ni torí pé kò ní làákàyè tí ó fi jọ ṣe pé wọn làgbà àdìsù làǹkà yìí. Ya Muhammad, ìrẹ Muhammad o, hadha waqtul anbiya, àsìkò táwọn ànábì Ọlọ́run min qablik tí wọ́n ṣáájú rẹ̀ máa kírun rẹ̀ o, wal waqtu ma bayna hadhayni al waqtayn, àsìkò orun ẹ o láàrin méjì náà ló máa kí. Nínú àdìsù mi, ànábì jẹ́ kó yé wa ń bẹ̀ pé Jibril sọ yìí pé hadha wuduhuk, eléyìí ni àlùalá rẹ o, wà wuduhul mursalina qabla, àtàlùalá táwọn òjíṣẹ́ Ọlọ́run tí wọ́n ṣáájú rẹ̀ táwọn náà máa ń ṣe. Níbòmí ó ní hadhihi salatuk, ìrun rẹ̀ rẹ̀ o, wà salatul mursalina qabla, àti ìrun àwọn òjíṣẹ́ tí wọ́n ṣáájú rẹ̀. Qala Sheikhul Albani, afa Albani mà sọ fún wa pé hadithun hasanun sahihun, pé hadithu yìí ó dáa, kódà ó tún ṣe kíni, ó tún lálàáfíà. Lẹ́ni àwọn yóò máa béèrè ìbéèrè àìmọ̀kan nítorí pé afẹ́ fà nẹ́bí lẹ̀ wájú àwa padà wá níbi tí mo ti lọ ní pé kò síyèméjì nínú pé irun, sàká, ààwẹ̀, Ọlọ́run ti ṣe é lófin fáwọn ànábì tí wọ́n ṣáájú wa tí ó yàtọ̀ sí wa. Fíìmọ̀ wàdà tá a bá lọ sínú súrọ̀tù Maryam aya 31, alukurani sọ ń bẹ fún ànábì wa Isa aleyhi salam, wa ja'alani mubarakan aynama kuntu awsani ma wassa bihi Nuha. Ẹnjìníà sórí shara'a lakum mina dini ma wassa bihi Nuhan, tóní an aqimu dina, ẹ̀sìn kan ló dà yín pọ̀, la tatafarraqu, àwọn ànábì Ọlọ́run yẹn ò gbọ́dọ̀ níyàtọ̀ níbi ìbádà wọn. Àwọn àáfàá ló wá ń yà wọn lọ́tọ̀ pé ànábì eléyìí kíní kan ló ṣe, ànábì eléyìí. Ọlọ́run ò wí bẹ́ẹ̀. Ó ní àwòsọ́ọ̀nì àṣẹ Ọlọ́run bí sọláàtì wa zakat, pé kí n máa kírun, kí n máa yan sàká. Ẹ béèrè ní sọ́ọ̀bù sàká tí yín sá, ẹ béèrè ní sọ́ọ̀bù sàká tàwọn tó kù, ní sọ́ọ̀bù tànábì lẹ́bẹ̀, ní sọ́ọ̀bù táwọn ànábì Ọlọ́run ń lò lànábì Muhammad ń lò. Àwòsọ́ọ̀nì bí sọláàtì wa zakat, ó pa mí láṣẹ kí n máa kírun, kí n máa yan sàká. Gbogbo òrun tó bá ti ní sàká nú irun ọ̀ràn yẹn ni. Tọ́wọ́n ní àwọn ní wọ́n ní irun, wọ́n ní súnà ni, ẹ̀mẹ́rìí ẹ̀ wá pé náfìlà ni nínú alukur'an. Ma dumtu hayyan, lódiwọ̀n tí n bá ń bẹ láàyè, torí pé àkíkú ní irun, èyí ó sì yan sàká dọjọ́ ọkú ni. Tàbá fẹ́ gbé sílẹ̀ akáyè báyìí nísìn, ṣe ẹni tó jẹ́ aláìní yóò máa yan sàká? Ọlọ́run pa láṣẹ tẹ ẹ lánàbí Isa náà lówó lọ́wọ́, bẹ́ẹ̀ ti sọ ànábì dá láìní. La ilaha illallah, la ilaha illallah. Kódà Ọlọ́run pa àwọn ìyàwó ànábì láṣẹ kan máa yọ sàká, ẹ sì lánàbì aláìní. Ẹ̀ ń ròyìn ànábì fáwọn ọ̀tá ẹ̀sìn lọ́nà tí ò dáa, torí pé àwọn ọ̀tá ẹ̀sìn gbélé wa lọ́wọ́. Tá a bá lọ sínú suratu Maryam aya 55, anabi Ismail alayhi salam, ọlọ́ni wa kana ya'muru ahlahu bis-salati wa zakat, ó ń pa àwọn ọmọ rẹ̀ láṣẹ kán máa kírun, kán máa yan sàká. Wa kana inda rabbihi mardiyan, torí pé lọ́dọ̀ Ọlọ́run ọba rẹ̀ ń tọ́ Ọlọ́run ọba yọ́nú sí ni. Az-zakatu wa salat ma'rufatani qabla nabiyina Muhammad. Kì í ṣe pé ká máa sọ pé ṣáájú kí Islam tó dé. Islam wo ló dé?
Islam ti ń bẹ ká nàbí o tó dé. Ẹ sọ pé káwọn Lárúbáwá kọ́lọ́run tó gbà nàbí dìde sí wọn. Àṣẹ Ọlọ́run ni, ṣe wọn pé amúrù ni, ya'muru ahlahu bis-salati waz-zakat. Ṣe náfìlà lọ́lọ́run pa wọn láṣẹ kan máa ṣe. Ṣèbí irun yẹn náà lànàbí náà jogún bá látúní kan wá kọ́, torí pé kóhun tó dé àwọn kan ti parẹ́. Lálùkùránì fa khalafa min ba'dihim khalfun ada'u s-salat wattaba'u ash-shahawati wa sawfa yalqawna ghayya. Tó o bá lọ sínú Surat Ibrahim aya 40, nígbà tó Ọlọ́run bá ń sọ̀rọ̀ nípa ànábì Ibrahim nígbà tó ń ṣàdúrà, ó ní rabbi, ìrẹ́ Ọlọ́run, ij'alni muqima s-salati, Ọlọ́run ṣe mí lẹ́ni tí ó máa kírun, má jẹ́ ń firun lẹ̀, wa min dhurriyyati, àwọn àrọ́mọdọ́mọ mi náà má jẹ́ ń firun lẹ̀. Ẹni tó tọrọ ṣèbí irun yẹn náà tọrọ lànàbì ni wọ́n jí pa ànábì padà, torí pé ànábì gan sọ pé ana da'awa Ibrahim alayhi salam, ana da'awatu abi, èmi gangan làdúrà múṣẹ tí bàbá mi béèrè, tí ó ní wa ba'athu fihim rasulan, bá mi gbé òjíṣẹ́ kan dìde láàrin wọn tí ó làmì lákàáyé, yatlu alayhim ayatik. So Ibrahim rẹ ó ní wa taqabbal duha, bá mi gba àdúrà yìí, ij'alni muqima salat, ṣe má jẹ́ má ṣe mí lẹ́ni tí ó fi irun lẹ́gbàá kan, min dhurriyyati, àwọn àrọ́mọdọ́mọ mi náà má jẹ́ wọ́n fi irun lẹ̀ o, rabbana wa taqabbal du'a, àdúrà yìí mo fẹ́ kó o gbà. Ọlọ́run sì gbà. Ẹ wá lánàbí lọ gba àrùn wákàtí 5 kan wá ń bì kan nínú yàrá yín. Tá a bá lọ wo Suratu Hud aya 87, nígbà táwọn àwọn Ṣuaibu tí wọ́n ń bá wọn ara wọn sọ̀rọ̀, ó ní qalu ya Ṣuaib, àwọn àjọ rẹ̀ ń sọ pé ìrẹ́ Ṣuaibu, asọ́láàtúkà, ṣé irun rẹ̀ tó ń kì í, tààmúrùkà anátùrùkà ma ya'budu abahuna, òun ló ń sọ fún wa, ló ń kọ́ wọ, tí ń pàṣẹ fún ọ pé ń táwọn bàbá wa ń sìn ní ká filẹ̀ ká má sìn mọ́, pé irun ni ká máa kí. Ṣé náà fílà lè yí o? Àwọn ọlọ́mọ ṣe wá ní dídìrín of highest order. Àwa mú alukur'an asọ́nù, wọ́n sì kì wá nílọ. Aláyé ń sọ́dọ̀la, alaykum bi sunnati, alaykum bilkitabi wa sunna, ghayru mawjudu fil Bukhari wa Muslim. Ẹ lè bá ń bẹ̀. Ntẹ́ bá ń bẹ̀ ni pé ma taraka Rasulullahi sallallahu alayhi wa sallam illa ma bayna dafatayn. Ntọ́ wa nu Bukhari pé anabi òfin kẹ́kẹ́ lẹ́njọ́ tí ń lọ yàtọ̀ sí alukur'an. Imam Muslim òun ní méjì ló fi lẹ̀, alukur'an àtàwọn aráalé ẹ̀. Ó sì ní bí yẹn bá di àwọn méjèèjì mú, olúwa rẹ̀ ò ní ṣìnà. Àmọ́ àwọn aráalé àwọn anabi wọ́n táwọn nù ní nítorí amúrú khilafa kó má lè bọ́ sọ́dọ̀ wọn, wọ́n sì rọ àdíìsì mọ́ wọn. Bá anabi sọ pé nahnu ma'ashirul anbiya, pé gbogbo àwọn anabi Ọlọ́run wọn èyí jogún wa. Tálùkùránì wa dìdá ìwọ̀n pé irọ́ làdíìsì wọn o, torí pé Ọlọ́run ọba sọ fún wa pé wàwárísà Suleimanu Dáúdà, anabi Suleimanu jogún Dáúdà o. Zakariya sì tọrọ pé yẹrisu ní ọmọ tí ó jogún mi, wà yẹrisu min ali Yaqub. Tẹ́ẹ̀fì mọ̀ pé wọ́n parọ́ ọ̀rọ̀ yẹn mọ́ anabi Muhammad sallallahu alayhi wa sallam, ara ń tà ń sọnù. So ó ní ṣe irun rẹ̀ yìí tààmúrùkà òun ló ń tì ọ́ tó wá ń pa wá láṣẹ pé anaturuka ma ya'budu aba'una, káfíń táwọn bàbá wa ń sìn lẹ̀, aw an naf'ala fi amwalina ma nasha, tàbí tí ó wà máa sọ fún wa yìí pé báyìí la ṣe lè ṣe owó wa, báyìí la ṣe lè ṣe. Innaka la antal halimur rashid. Àwa náà mọ̀ pé ìrẹ́ yìí o, onísùúrù ni ọ́ o, ẹni tó sì mọ̀nà ni ọ́. Wọ́n gbà pé àmọ́ irun yẹn o, torí pé Ọlọ́run ti ní kábúrà alal mushrikin, ó nira fáwọn òṣè bọ́, ma tad'uhum ilay, in tó ń pè wọ́n sí kan wá kírun, Allahu yajtabi ilayhi man yasha, Ọlọ́run ní máa fa ẹni ó bá òun síbẹ̀, wa yahdi ilayhi man yunib, òun ní máa fẹ́ ẹni tó bá fẹ́ kó wà ń bẹ́ mọ̀nà síbẹ̀. Ó lè fọ́ọ̀sì èèyàn tó bá pa ó kàn pa ni. Bẹ́ẹ̀ náà látún ra àwọn àyà mi nípa tààwẹ̀ àti mú yẹn wálé ẹ̀kan pé yá ayyuhal ladhina amanu, ẹ̀yin tẹ́ ẹ gbọ́ lọ́n gbọ́, kùtìbà alaykum, àwa àwọn ló ń wí, àwa tá a gbà fún Muhammad lásùrù táwa yìí, alaykum siyam, àwẹ̀ yìí mo ṣe lọ́rọ̀ yẹn kàmọ́ gẹ́gẹ́ bí mo ṣe ṣàwẹ̀ eléyìí gangan lọ́rọ̀ yẹn, àwẹ̀ rọmọdọ́ọ̀nù yẹn gan náà ní wí.
Bí mo ṣe ṣe lọ́ranyàn fáwọn tí wọ́n ṣáájú yín, la'allakum tattaqun. Ló fi já sí pé a máa rí nínú ọ̀rọ̀ àwọn àfáà kan gbà yí pé lam yukhbirna an kayfiyati fa'ilihim, la Ọlọ́run ò sọ bọ́n ṣe ṣe, wala na'lamu nassan sahihan ani nàbí àdẹ̀ rí ìròyìn kan lọ́dọ̀ ànábì pé báyìí náà ṣe, báyìí kọ́ ni wọ́n ṣe, àmọ́ ntàlù Kùránì sọ fún wa nìyẹn. Bẹ́ẹ̀ náà làwọn afáà qad dhahaba ba'du ahli al-ilmi, àwọn kan nù ní mímọ̀ wọ́n dúró lórí pé anna siyamil mafrud, pé ààwẹ̀ tí wọ́n ṣe lọ́ranyàn ala man qablana kana huwa siyamul mafrudu alayna, ààwẹ̀ tọ́lọ́hun ṣe lọ́ranyàn fáwọn tó ṣáájú yẹn náà ni wọ́n ṣe lọ́ranyàn fáwa náà. Gayra annahum abdalu badalu, kọjá pé ń gbà ó yá wọ́n yí padà wọn àgbà mọ́. Eléyìí náà zakara al-Qurtubi, ìmáàmù Qurtubi sọ bẹ́ẹ̀, wa ghayruhu, àwọn àfáà míì náà sọ bẹ́ẹ̀, atharan an ba'di salaf, tó ń jẹ́ orí pa lọ́tọ̀dọ̀ àwọn sálàfù kan, tadullu ala hadha, tí wọ́n dẹ̀ sọ bẹ́ẹ̀. Tó wọ́n sọ yóò wà nùkú tíra Qurtubi. Qala al-Hafiz fil Fath, àfáwà al-Hafiz Ibn Hajar, àwọn náà sọ bẹ́ẹ̀, wọ́n ṣàlàyé ẹ̀ nínú tíra tafsir wọn pé fakhtalafa fi tashbih alladhi dallat alayhi al-kaf, ṣe àwọn èèyàn wọ́n ń ṣe ìyapa ẹnu lórí pé ṣé àwẹ̀ yẹn ó jọra àbí ó jọra, al-huwa ala al-haqiqa fayakunu siyamu Ramadan, pé ṣé lójúlówó ṣáàwẹ̀ Ramadan yìí náà ni. Ó ní qad kutiba ala alladhina min qablina, wọ́n ṣe lọ́rọ̀ yẹn fáwọn tí wọ́n ṣáájú wa. Al-muradu mutlaqu siyam, so mutlaqu siyam ni duna waqti wa qadri fi qawlan. Àwọn gbà pọ́rọ̀ méjì wà lórí ẹ̀, torí pé èyí tó ṣe lọ́rọ̀ yẹn fún wọn yẹn ọ̀rọ̀ yẹn ni. Ṣé kí ló ṣe lọ́rọ̀ yẹn fún? Ṣé Ṣàbán ló ṣe lọ́rọ̀ yẹn fún wọn ni àbí Rajab? Ṣé Aṣúra ló ṣe lọ́rọ̀ yẹn ni? Ṣèbá Nàbì Musa gba Aṣúra ṣukuran liyawmi najahu Allah wa gharaka adahu wa aghraka ahdahu, níjọ́ Ọlọ́run abala tó tẹ àwọn ọ̀tẹ́ẹ̀rì sódò, ó fi ìyẹn dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ni. Kì í ṣe pé ìṣe ló jáwẹ̀ fún Musa táàfin wá ní àwẹ̀ Musa ní Aṣúra, àwẹ̀ ànábì rárá, Ramadan wọn jọ gbà ní. Ọlọ́run dákun ṣíjú àánú wa kó o ṣe dáadáa fún wa. Nínú àyà tí wọ́n tún máa ń lò kí n parí ẹ̀ síbẹ̀ láti fi lu àwọn èèyàn jìbìtì, wọ́n ní wa ma atakumur Rasul la ẹnjìníà wàá rí àṣírí àyà ìlàlẹ̀ ìwádìí rẹ̀ ni. Tá a bá lọ sínú Al-Qur'an, wọ́n ní wa ma àwọn afáàmọ́ tutukutu o láti fi dá làákàyè àwọn èèyàn rú. Wọ́n ní Al-Qur'an sọ pé wa ma atakumur rasulu fakhudhu, Suratul Ashir ayé ẹlẹ́ẹ̀keje. Wọ́n á wá mú ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n á wá gé dànù, wọ́n á wá mú ibi tí wọ́n fẹ́ lò yẹn. Ẹgbọ́n tí wọ́n sọ, wọ́n á ní ma atakumur Rasul fakhudhu, gbogbo ń tàn nábì bá ti ní ẹṣẹ ní ẹṣẹ, wa ma nahakum anhu fantahu, yìí tó bá sì ti kọ̀ ẹ kọ̀. Wà lálẹ́ aládìsí kan tó ní ma nahaytukum fajtanibu, ntí n bá kọ̀ fún yín ẹ sá fún, wa ma amartukum bi, àmọ́ ntí n bá pa yín láṣẹ fatu minhu mastata'tum, ẹ lò ó bá gbára yín bá ti mọ̀, tó ń ṣe déédéé pé fattaqullaha mastata'tum, ẹ páyà Ọlọ́run bá gbára yín ṣe mọ́. Àdìsù yẹn lọ. Wọ́n wá náà pé fajtanibu, wàá jẹ́ kájọ káyà yìí kó wá wo irọ́ lọ́dọ̀ àwọn àfa nínú Islam. Àyà yìí kí ni ń sọ? Ó ń sọ nípa èrè ogun tí wọ́n bá kó wálé, pé tí wọ́n bá kò sí fẹ́yìn olówó, tí wọ́n bá fún yín ẹ má gbà á, ẹ sì má lo ọ̀nà èrú láti gbà á. Àyà yìí ni wọ́n ń lò jájọ ká. Ó ní ma afa Allahu ala rasulihi min ahlil qura, ntí Ọlọ́run bá mú wá bá òjíṣẹ́ rẹ̀, min ahlil qura, lọ́tọ̀dọ̀ àwọn ará ìgbèríko tá à ń pè ní alifẹ́ihu. Èjì ni a máa gbọ́ bẹ̀rẹ̀ ayà yẹn o. Ma afa Allahu ala rasulihi, àní ntọ́lọ́run bá mú wá tó wá mú wá bójíṣẹ́ rẹ̀, min ahlil qura, látọ̀dọ̀ àwọn ará ìgbèríko, bóyá wọ́n wá fún ànábì ní nǹkan tàbí wọ́n lo ogun wọ́n rí nǹkan kó bọ̀. Ọlọ́ni falillahi wa li rasulihi, Ọlọ́run àtòjíṣẹ́ rẹ̀ lónìí o, walidhil kuruba, àtàwọn tí wọ́n jẹ́ mọ̀lẹ́bí rẹ̀, waliyatama, Àtàwọn tí wọ́n jọmọ òrukàn, wal masakin, àtàwọn táyì ní dálákẹ́ tí wọ́n nílè tọrọ, wabuni sabil, àtàwọn tí wọ́n mọ ibi tí wọ́n lè yà sí, wọ́n délùú wọn mọ ibi tí wọ́n gbé. Ó ní kay la yakuna dulatan bayna al-aghniya, kó má bàa wá di ìfà tàbí ń táwọn ọlọ́rọ̀ tó já sí pé àwọn ni wọ́n wá máa tẹ́ mọ́lẹ̀ minkum nínú yín. Wa ma atakumur rasul, ìntọ́lọ́mbá fún yín ní tànàbí bá fún yín nú ẹ̀, fakhudhuhu, òun ni kẹ́ ẹ gbà lọ́wọ́ rẹ o. Wa ma nahakum anhu, èyí tó bá yẹ pé ẹ gbọ́dọ̀ mú, fantahu, ẹ gbọ́dọ̀ mú o. Àyà yìí làwọn àbá lò láti fi gbé súnà kalẹ̀ o. Wattaqullaha, ẹ bẹ̀rù Ọlọ́run, torí pé kí ni? Inna Allaha shadidul iqabi, torí pé Ọlọ́run ìyà rẹ̀ ní agbára. Ẹ wá lọ ka àwọn àdìsù kan, àwọn alánàbì ó fún ẹnìkan torí pé ó gba Islam, ó fún ní ràkúnmí 100. Tọ́lọ̀ ń tẹ̀sọ́ yìí pé la ilaha illallah, wọn ló fún Abu Sufyan ní ràkúnmí 100 kìíní kan, ó fún Muawiya ní ràkúnmí, torí pé wọ́n fẹ́ fi fún wọn lọ́lá. Àlùkò ni ma afa Allahu ala rasuli, ìntọ́lọ́mbà mú wá báwo òjíṣẹ́ rẹ̀ látọ̀dọ̀ àwọn ará ìgbèríko, falilahi, ìpín kan nù rẹ̀ tọ́lọ́ ni, wàlí rasuli, ìpín kan nù rẹ̀ tiwa ànábì ni, wàlí dhil qurba, ìpín kan àwọn tí wọ́n jẹ́ bí rẹ̀, wàlí yatama, ìpín kan àwọn tó jẹ́ ọmọ òrukàn, wàlí masakin, ìpín kan àwọn tó jẹ́ pé misikin, wabni sabil. Ọlọ́run ní kẹ́yìn, nítorí pé la yakuna dulatan bainal aghniya, kó má lọ di ti àwọn ọlọ́rọ̀ tí wọ́n máa fi agbára tẹ̀ mọ́lẹ̀ pé àwọn làwọn lélẹ́yìí nínú yín. Wa ma atakumur rasul mimma afa Allah, ntọ́lọ́n bá wa mú wá fànẹ́bì yẹn, èyí tó bá wá pín kẹ̀yìn, òun ni kẹ́ ẹ gún o. Wa ma na'akum anhu, èyí tó bá sọ pé kò tọ́ sí yín, ẹ má mú, fantahu, ẹ̀yà àfilẹ̀ o, ẹ má mú o. Ẹnjìnìá wo ayé alukur'an, wo ntọ́lọ́hún sọ, wo ń táwọn àfa ń wí. Àwọn àyà yìí ni wọ́n wá máa lò láti máa fi sọ àwọn èèyàn di káfìrí. Tó bá dẹ̀ wo, Ọlọ́run pín nǹkan yìí sọ́nà mẹ́fà, ala hisabil fukara, àwọn aláìní ló pín fún. Li'anna nabiyya yatba'ul wahya, wáhàyí dẹ̀ lànàbí ń tẹ̀lé. Ẹ wo bó ṣe pín, ó pín ila sittati jihad, ọ̀nà mẹ́fà ló pín sí tó bá dé pé lillah, ìkan tọ́lọ́hún, wal rasul, ìkan tó jíṣẹ́, ẹlẹ́ẹ̀kẹta lidhil kurba, àwọn tí wọ́n jẹ́ mọ̀lẹ́bí rẹ̀, ẹlẹ́ẹ̀kẹrin aliyatama, àwọn tí wọ́n ní babaláyé mọ́, ẹlẹ́ẹ̀karùn alimasakin, àwọn táyì ní dálákẹ́, ẹlẹ́ẹ̀kẹfà wabna sabil, àtàwọn tí wọ́n jẹ́ ọmọ ojú ọ̀nà, tí wọ́n já rìnrìn àjò, tí wọ́n lẹ́nìkan tí ó tọ́jú wọn. Eléyìí lànàbí pín pé kó má lọ di wípé kò ní í sí dédé, àwọn olówó tí wọ́n ti ní làwọn tún máa lo ọlá láti máa fi tẹ́ mọ́lẹ̀. Tẹ́lá àyà yìí ní sìn àwa ní ká òkè rẹ̀, ẹ̀ kàn bọ́ pé ma atakum rasul, torí pé àwọn àfa oní usulu ti ṣerú ẹ̀. Irú ẹ̀ náà nìkan máa sọ yìí pé ẹnìkan kan ò gbọ́dọ̀ pa ẹran léyà kó wá kọjá ọjọ́ mẹ́ta ńlé rẹ̀. Wọ́n múná sùn yẹn, wọ́n fi tó wà lókè lẹ̀. Wàláàlì àdìsù yẹn ti ń sọ ni wípé ìrẹ́ òjíṣẹ́ Ọlọ́run lọ́dún tó kọjá oníkàmẹ́jẹ kẹran kọjá ọjọ́ mẹ́ta, ànáfọ̀ alùkàmẹ́ fàálnà, ṣé bá a ti ṣe yẹn náà ní ká ṣe? Ó ní ra, ó ní kùlú wà dákìrù, ẹ jẹ ẹ tọ́jú kalẹ̀ nú ẹ̀. Ó ní kúlùtù dhalika, mo sọ bẹ́ẹ̀ lìtòínù, torí pé kẹ́lẹ́ ran àwọn kan, torí pé ìyẹn mú nílùú kan gbà yẹn, àwọn èèyàn wá sáwá Mẹ̀dínà. Mo sọ bẹ́ẹ̀ lọ́dún náà nítorí kẹ́ ẹ lè fún wọn. Nísìnyí okùlù ẹ máa jẹ, wàdákìrù ẹ tọ́jú palẹ̀. Ẹnìkan wà máa ní kò dáa kéèyàn jẹrun oníyọ̀. Ṣẹ́run oníyọ̀ ìwọ ló fẹ́ jẹ́ àbẹ́ni tó ṣe kí n tiẹ̀ ìbá lè tọ́jú ẹ̀ fún gójì ọjọ́, Ọlọ́run ò sọ àdùn tí ó fi tọ́jú ẹ̀. Gbogbo èyí tí wọ́n pa kalẹ̀ ní Saudi Arabia, lẹ́yìn oṣù 3 ni wọ́n tó máa pín. Àwọn tí wọ́n jẹ́ tọ́lábà tí wọ́n wà lọ, wọ́n ó gbà ń bẹ́ o, tí wọ́n máa fi rìsíìtì lọ gbẹ́ran. Àwọn ò mọ sọ fáwọn èèyàn tí wọ́n ń yà yín pé kò gbọdọ̀ kọjá ọjọ́ 3, ó sì ń lo oṣù 6 ní Saudi, torí wọn ní dànù, wọ́n fírísì ẹni. Wọ́n wàá máa padà pé àwọn fukara, àwọn masakin, àwọn tí ò ní, àwọn tọ́lábà, wọ́n mọ̀ fún wọn ní receipt, ẹni tí ó lọ gba 2, ẹni tí ó gba 3, ẹni tí ó gba 4 lẹ́yìn oṣù 3. Lẹ́ni àwa sọ ìsìláàmù dógún, aṣọ di nira, àwọn èèyàn ò gbádùn ẹ̀sìn yìí mọ́. Wọ́n wá ń lérò pé bí èèyàn bá débẹ̀ kì í ṣẹ̀sìn tó yẹ kí èèyàn gbádùn ayé ẹ̀. Alhamdulillahi rabbil alamin.
Ibi ìláfi àdàgbà ètò ti alẹ́ yìí rọ̀gbọ̀ sí. Ọlọ́run dákun bá wa gbà lọ́wọ́ wa, kó ṣíjú àánú wa, kó ṣe dáadáa fún wa. Mo ṣàdúrà fáwọn ẹrú Ọlọ́run kan dáadáa, láwọn tó jẹ́ pé láwọn àsìkò tán rí mi yẹn, àwọn béèrè wa dáadáa, wọ́n sì tún ṣe dáadáa. Lápẹẹrẹ àfàwà Adéwọ̀lú Jimá Olúṣọ̀gá, Ọlọ́run bá mi ṣíjú àánú wò yín, kó ṣe dáadáa fún yín. Ọ̀nàrẹ́bù Rahim, Ọlọ́run bá mi ṣe dáadáa fún wọn náà. Àfàwà Rahim Olúṣẹ́gun àti wàlẹ́pẹ̀ ń bí, Ọlọ́run bá mi ṣe dáadáa fún wọn. Àfàwà Àlàyé sí Ventures, ọ̀rọ̀ yín ò ní dàrú láéláé. Àdìgún Adégòkè, Ọlọ́run bá wa ṣíjú àánú wò yín. Bákan náà Àjàyí Saheed Olúyẹmí, Ọlọ́run ò ní jẹ́ kọ́rọ̀ yín dàrú. Màrúfà Adéníkẹ́ Tajudeen, òun èyí tí ẹ fi wálẹ̀ nígbà kankan, Ọlọ́run má fi ẹ́ lẹ̀ láéláé. Ajíṣefínní Tajudeen Ọlábọ̀dé, Ọlọ́run bá wa ṣíjú àánú wò yín o. Olúyẹmí Olúfẹ́mi, Ọlọ́run dákun má jẹ́ kọ́rọ̀ tiyín náà dàrú. Ali Olùwà, Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín. Kẹ́mi Adam, Ọlọ́run ò ní jẹ́ kọ́rọ̀ yín dàrú. Bákan náà ẹrú Ọlọ́run ọba kan níjọ́ tá à ń ṣe Laylatul Qadr, àfàwà Suleiman Akíntọ́lá, wọ́n fún wa ní ilẹ̀ plọ́ọ̀tù kan fún madrasa. Ọlọ́run bá mi ṣíjú àánú wà fáànà, wọ́n sì ti lọ yọ fún wa. Bó tiẹ̀ já sí pé kò lè tó, bí atọ́lọ́run bá kẹ́ wa tá a bá padà tún ríra sí lọ́dọ̀ tiwọn àti lè sọ. Ẹrú Ọlọ́run kan náà, àfàwà Ali Ayọ̀ Ògúnbẹ́kún, òun náà sì ti ṣàdéhùn pé òun ó fún wa ní 500 blocks pé wọ́n kó lọ síbẹ̀ níparí oṣù. Ọlọ́run bá wa ṣíjú àánú wò wọ́n, kó sì bá wa ṣe dáadáa fún wọn. Gbogbo wa tá a jọ wà lórí ìtẹ̀lẹ́, Ọlọ́run bá wa ṣe dáadáa fún wa o. Bàbá wa Mudirul Markaz, a ní torí ẹ̀ ká gbàgbé àdúrà tá a máa ń ṣe fún wọn, torí Ọlọ́run gbàdúrà, àwa náà sì dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Allahumma ya man shafaita Ayuba wa kashafta durra Yaquba ishfi kulla maridin yata'allamu wala yatakallam. Allahumma inna nas'aluka shifaha likulli ruhin ajasat 'ani an-nawm bisabab al-marad. Allahumma ari thumma awin ثم اشف كل نفس لا يعلم بوجعها إلا أنت إنك على كل شيء قدير. اللهم يا من شفيت أيوب وكشفت در يعقوب اشف كل مريض يتألم ولا يتكلم. اللهم إنا نسألك الشفاء لشيخنا حبيب الله آدم عبد الله لوري ولكل روح أجزت عن النوم بسبب المرض. ربي أريح ثم أول ثم اشف كل نفس لا يعلم بوجعها إلا أنت إنك على كل شيء قدير. اللهم يا من شفيت أيوب وكشفت در يعقوب اشف كل مريض يتألم ولا يتكلم. اللهم إنا نسألك الشفاء لشيخنا حبيب الله آدم عبد الله لوري ولكل روح أجزت عن النوم بسبب المرض. ربي أرح ثم أول ثم اشف كل نفس لا يعلم بوجعها إلا أنت إنك على كل شيء قدير. Ọlọ́run wọlá wípé kò sígbà tá a ṣàdúà lọ́dọ̀ wa ń yà yín sirran wàjáran tá a ní ṣàdúà bàbá náà. Ọlọ́run dákun jẹ́ kádùá tiwa náà gbà, àpàdà sí ibú, àpàdà sí ìgbà, Ọlọ́run má jẹ́ ó wọlé tọ̀ wọ́n. Gbogbo wa tá a jọ ń ṣe àmì, Ọlọ́run bá gbàdúrà yín. Àwọn irú Ọlọ́run, Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn. Afáwa kan, afáwa Abdulrahman nílùú Manchester, mo rántí pé ńgbà tí Ramadan ń bọ̀, wọ́n rí i pé mo sọ̀rọ̀ kan rí, wọ́n wá implement ẹ̀ nílùú kan, wọ́n sì ṣàdéhùn pé nínú Ramadan pé àwọn ò dá sétò ìbọn. Ọlọ́run ò padà kádàrá kí n gbúrò wọn. Ọlọ́run dákun, Ọlọ́run jẹ́ kẹ́ ẹ wà dáadáa, aburú ò ní ṣe yín, ìnira ò ní kàn yín lọ́la la ilaha illallah. Bákan náà àfọwà Jamaludini Abubakar, wọ́n pẹ̀lú ẹni tó já sí pé wọ́n sọ ètò yìí di kó máa jọ́jọ́ méjì látara ìkúnlọ́wọ́. Àmọ́ àwọn náà Ọlọ́run ọba tó ń ràn wọ́n lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí látara àwọn bùkátà kan. Ọlọ́run bá bí àwọn bùkátà tiwọn náà kó jẹ́ kán lè tẹ̀síwájú. Gbogbo àwọn tó ń fẹ́ máa dá sí, Ọlọ́run jẹ́ káwọn náà lè rí ṣe. Má jẹ́ wọ́n wá owó tí o, má sì jẹ́ wọ́n dínra o, má jẹ́ wọ́n rí dààmú o. Bá a ṣe wà lórí ètò yìí náà, ẹlòmíì ò dá sí rí. Wallahi, kódà àwọn tó pọ̀ jù làwọn tá a jọ wà ń lu ẹ̀pẹ̀ yìí, àwọn tó pọ̀ jù làwọn tá a jọ wà nílẹ̀ yìí. So ifun nǹkan kó jẹ́ ₦1,000 gan lèèyàn fi ṣe data, lillahi alhamd, Ọlọ́run bá fi àlùbáríkà sí. Àmọ́ Ọlọ́run ò ní jẹ́ kó gbẹ lọ́wọ́ oníkálukú wa. Ìfẹ́ tẹ̀ ń ṣó yìí náà, Ọlọ́run bá gba ìfẹ́ náà, yóò bá wa ṣíjú àánú wò yín, yóò ràn yín lọ́wọ́. Àwa náà máa ń lo tàpó wa ń gbà mí, ẹ̀ bí ẹ pé ń gbà mí á fẹ́ mì, but iṣẹ́ Ọlọ́run ni a gbọ́dọ̀ máa ṣe. Ọlọ́run ò ní jẹ́ ó sú àwa náà, yóò fún àwa náà lówó tá a máa fi ṣe tá a ní dúró dẹ́ni kankan. Ọlọ́run bá wa jó rí bẹ́ẹ̀ lọ́la la ilaha illallah. Ọlọ́run dákun, gbogbo wọn bàbá tá à ń ṣàdúrà fún, Ọlọ́run bá wa gbàdúrà wọn. Bàbá wa Adégbìtẹ́ lọ́ṣogbo, àlékún àláfíà Ọlọ́run bá mi ṣe fún bàbá náà. Bàbá wa Odùọlá, Ọlọ́run bá mi ṣàánú wọn. Àfọwà wa Ibrahim Bádéjọ, ó ti pẹ́ tá a ti gbúrú àwọn náà, a máa ń ṣàdúrà fún wọn. Ọlọ́run jẹ́ ká dúrà tiwọn náà gbà. Àfọwà Abdulhakeem Mọ́rádéyọ̀, Ọlọ́run má jẹ́ kọ́rọ̀ tiwọn náà dàrú. Bákan náà àfọwà bàbá wa Aládé Bákàrè, Ọlọ́run bá mi ṣíjú àánú wọn, kó bá wa ṣe dáadáa fún wọn. Àfọwà Adégúnwà Alabadi Christ, Ọlọ́run má jẹ́ kọ́rọ̀ tiẹ̀ náà dàrú.
Mò ń rí lẹ́ẹ̀kan tí wọ́n ń ṣò lónìí. Ọlọ́run jẹ́ ó túbọ̀ máa pọ̀ sí, kọ́lọ́n jẹ́ kórè náà túbọ̀ máa lékún sí. Ọlọ́run dákun bá wa ṣíjú àánú wọn. Afáwa Yusuf Adépọ̀jù náà, iṣẹ́ Ọlọ́run lòun náà ń ṣe. Ọlọ́run bá wa dúró tì, kó bá wa gbọ́rọ̀ tiẹ̀ náà sẹ́sọ̀, má jẹ́ kọ́rọ̀ tiẹ̀ náà dàrú. Islam, Ọlọ́run má jẹ́ ó tú ká máa méjèèjì lọ́wọ́, torí pé níṣó ti ń di pé wọ́n fẹ́ rí dáwà ṣe mọ́. Updating, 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 updating. Alhamdulillahi pé ìkan tí ètò ń gbìyànjú lọ́sẹ̀sẹ̀ gbà mí bọ́ kínní yìí, ẹ má jẹ́ ó gba dáwà. Ṣètọ́nù burú, ṣètọ́nù burú, ṣètọ́nù burú. Ọlọ́run ò ní jó ráyè lọ́dọ̀ ẹ̀yin méjèèjì o. Ọlọ́run tètè bá wa fún yín ní sùúrù o, torí pé ọjọ́ àlìkíyàmà yóò le ju bẹ́ẹ̀ ṣe ń ròyìn lọ. Ọlọ́run bá wa kọ́ yín mà ṣe o. Aláwọ̀ yín ò ní dàrú. Èyí tó ti tó ń bẹ̀, Ọlọ́run má jẹ́ ó dàrú láéláé. Èyí tó kù díẹ̀ káàtó, Ọlọ́run dákun. Gbogbo àwọn tó wá ń sá pamọ́ sínú òkùnkùn tí wọ́n ń forí yín gbára yìí, Ọlọ́run fúnra ẹ̀ mọ bí ó ti mú wọn, ọmọ bí wọn ó ṣe káwọ́ wọn. Kọ́lọ́n bá jẹ́ kó lọ, torí pé Ìsìláàmù yẹn ò fẹ́ dùn. Ẹ̀yin méjèèjì ní kọ́ńpárétọ̀ tó lámìlaka táwọn èèyàn ń rí nísìnyí. Weakness yẹn ti dé bá kó wa, weakness yẹn ti dé bá kó wa. Ọlọ́run dákun tètè bá wa pẹ̀tù sí, kó bá wa yanjú gbogbo ẹ̀ nírọ̀rùn, kó bọ́ sí rọ̀rùn fún wa. Kọ́lọ́n já ìra wa lẹ́yọ̀kan, kọ́lọ́n ṣe dáadáa fún wa. Gbogbo àwọn tó kù náà lọ́dọ̀ àwọn afọ́nisúnà Alábí àti Rabin, Ọlọ́run bá wa tún àárín gbogbo oníkálukú wa ṣe. Ìkwánu kìíní kan ní, Ọlọ́run já ìra wa lẹ́yọ̀kan, Ọlọ́run má fi dààmú sọ̀rọ̀ wa. Òun làwọn kan ń sọ Muslim ticket, Muslim ticket yìí tán fẹ́ gbógun tàwa Islam. Ẹ wá wo ibi táwa wà, a kàn ń jà lọ ni. Ọlọ́run dákun tún àárín wa ṣe o, tún àárín wa ṣe o, tún àárín wa ṣe o. Àròjọ lọ́dọ̀ Ọlọ́run, àròjọ lọ́dọ̀ Ọlọ́run o. Alukurani ó sọ pé wakifuhum innahum mas'ulun. Ẹ dá wọn dúró, ẹ má jẹ́ wọn lọ o, wọn ó rojọ́. Ọlọ́run dákun ṣíjú àánú wò wá ń jọ náà, kó dáríjì wá. Ibi tá a bá kù sí, Ọlọ́run bá wa tún bẹ̀ ṣe o. Gbogbo àwọn tí wọ́n wá nídìí àdúrà àláfíà, Ọlọ́run bá wa fún wọn lálàáfíà o. Àwọn irú Ọlọ́run bá kan, bàbá wa kan ní ká máa bá wa tọrọ fún ọmọ, Ọlọ́run bá wa ṣàánú ọmọ náà, má jẹ́ orí nira, má jẹ́ orí dààmú. Àǹtí wa káwojú ẹ̀ l'Amẹ́ríkà, Ọlọ́run bá mi ṣe dáadáa fẹ́yìn náà, kó ṣíjú àánú wò yín. Gbogbo àwọn tí mo wá rántí dárúkọ àtàwọn tí mi ò rántí dárúkọ, Ọlọ́run bá mi gbàdúrà yín o. Lọ́la la ilaha illallah. Gbogbo wa tá a jọ wà lórí ètò lálẹ́, Ọlọ́run bá wa ṣe dáadáa fún wa, kó sì ràn wá lọ́wọ́, má jẹ́ kọ́rọ̀ wa dàrú. Mi ò ní lè dárúkọ lẹ́yọ̀ kankan mọ́, torí pé a ti ẹ̀fẹ́ bó tiẹ̀ jẹ́ pé méjì, bó tiẹ̀ jẹ́ pé méjì sí mẹ́ta, a fẹ́ ká gbà wọlé tí ò sì ní téèkì àsìkò. Kọ́lọ́n kó ṣíjú àánú wò wá. Afáwa Àyìnà Adésànyà, ọ̀rọ̀ ò ní dàrú. Afúlà Abdulateef bá mi ṣe dáadáa. George Eskin kò ní bàjẹ́. Bákan náà Selim Abímbọ́lá Angola, ọ̀rọ̀ yín ò ní dàrú láéláé o. Kárí gbogbo wa. Afáwa Ali Oye, ọ̀rọ̀ yín ò ní dàrú. Bákan náà afáwa dáadáa, Ọlọ́run bá mi ṣe dáadáa fún yín, kó bá wa ṣe ìrànlọ́wọ́ fún yín. Gbogbo àwọn tí wọ́n ń ríre, Ọlọ́run jẹ́ káwọn náà ríre gbà. Gbogbo àwọn tí wọ́n ń béèrè, Ọlọ́run bá wa ṣe fún wọn. Fatai Oníyèrè, ọ̀rọ̀ yín ò ní dàrú, bá wa gbọ́rọ̀ yín sẹ́sọ̀ ọmọ tẹ́ fẹ́. Imam Adam ọ̀nà àrà, ọ̀rọ̀ yín ò ní dàrú láéláé. Buhari Adéwálé Mudathir, Ọlọ́run bá wa ṣíjú àánú yìí. Aládé Ọ̀gọ̀, ọ̀rọ̀ yín ò ní dàrú lọ́la la ilaha illallah. Aládé Kàfílà, Ọlọ́run bá mi ṣíjú àánú yìí. Ìyá wa dáadáa Alhaja Ariska Oyewùnmí, Ọlọ́run bá wa ṣíjú àánú yìí. Ẹ ní pàdánù láyé o, ẹ sì ní pàdánù lọ́run. Àfáwa Dáhùd Ọlálékan, ọ̀rọ̀ yín ò ní dàrú lọ́la la ilaha illallah Muhammad Rasulullah. Bákan náà Hasan Ashir, Ọlọ́run bá wa ṣíjú àánú yìí o. Àfáwa Adébáyọ̀, ọ̀rọ̀ yìí tí yín náà ní dàrú. Ambali Ajani Ìṣọ̀lá, Ọlọ́run bá wa ṣíjú àánú wò yín lọ́la la ilaha illallah. Madrasa Allahul Wahid, Ọlọ́run bá wa ṣíjú àánú wò yín. TJ Alówónlé, ọ̀rọ̀ yín ò ní dàrú. Àkárí gbogbo àwọn èèyàn wa náà pátápátá tí wọ́n wà lójú òpó, àwọn tọ́lọ́wọ́n bá ní kí n láǹfààní àti rókọ wọn nu. Ajá wa Arámidé Karima, Ọlọ́run bá mi ṣíjú àánú wò yín. Ṣọlá mi, Ọlọ́run bá mi ṣe dáadáa fẹ́yìn náà. Ajá Àbíkẹ́rí mi, Ọlọ́run bá mi ṣe dáadáa fún yín. Bákan náà àfáwa jẹ́ kínní kan, àfáwa Ṣẹfíù, àwọn tí mo lè máa rántí orúkọ wọn gbà mí, Ọlọ́run bá mi ṣe dáadáa fún wọn. Bákan náà ni àfáwa Akeem Adéwùnmí, Ọlọ́run bá mi ṣíjú àánú wò wọn. La ilaha illallah. Àwọn èèyàn pọ̀ bẹ́ẹ̀ tí wọ́n jẹ́ olólùfẹ́. Àfọwọ́bà Kútì, ọ̀rọ̀ yóò ní dàrú. Dáwùd Ọlálékan, Ọlọ́run má jẹ́ ó dàrú. Imam Abdulfatai Zakariya, ọ̀rọ̀ yóò ní dàrú láéláé lọ́la la ilaha illallah. Ọlọ́run bá àjọ orí bẹ́ẹ̀ o. Gbogbo àwọn tá a láǹfààní àti dárúkọ wọn látara pé nẹ́tíwọ̀kì yóò gbókọ yẹn wá, Ọlọ́run bá wa ṣíjú àánú yìí. Ambali Ajani, Ọlọ́run bá wa ṣe dáadáa. Àwọn wọlé yìí náà tún rí mẹ́. Àfáwà Hasan Abu Hasan, Ọlọ́run bá wa ṣíjú àánú wò wọn o, kó bá wa ṣe dáadáa fún wọn o. Bàbá Oyè Bọ́lá Abdulaziz, Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín. Bákan náà naam, àfáwà Taofik, àfáwà Taofik, Ọlọ́run bá wa ṣe dáadáa fẹ́yìn náà lọ́la la ilaha illallah. Ògúntádé Muhib Hamid, Ọlọ́run bá mi ṣe dáadáa fún yín, Ọlọ́run ní yóò bàjẹ́ lọ́la la ilaha illallah. Olú ọmọ olówó yọ, ọ̀rọ̀ tiẹ̀ náà ò ní dàrú, kọ́lọ́n bá wa ṣe dáadáa. Lára àwọn tí wọ́n ń gbìyànjú lọ́dọ̀ tí wọ́n ń bínú na Alwajud, Ọlọ́run gbẹ́bẹ́, Ọlọ́run bá wa máa gbẹ́bẹ́ yín o lọ́la àgbà asisi kú wọ́n ti la agbára Allah, Ọlọ́run bá àfáwà Abdulrahim Abdulhafiz, Ọlọ́run bá mi ṣe dáadáa fẹ́yìn náà. Àfáwà Sheriff Hasan T-Boy, Ọlọ́run bá kárí gbogbo wa, Ọlọ́run mọ̀ wá, ó mọ ilé, ó mọ̀ náà, ó mọ̀ tó fẹ́. Àfáwà Seriki Abiola láti Kòròdú, Ọlọ́run bàbá wa Abdul Wahab ní Kóòdù, Ọlọ́run bá mi ṣe dáadáa fún wọn lọ́la agbára Ọlọ́run àti jẹ́ kan ṣe Ọlọ́run. Wala hawla wala quwwata illa billah. Ẹ bá mi fi orin bàbá mi Ádámù yẹn sí, bàbá Lágége.
Wọ́n ní kàrámùnà bani Ádámù. Ádámù sọ mímọ́ kí ẹ̀kọ́ àtàkàrà.
Ọmọ Lágége
Máa kú iṣẹ́ tẹ̀sán mímọ́ dọ́là lọ́la funfun. Wàhálà máa dàmàlì, àsìmọ́ àkùlà ọlọ́lá ló ṣe àdàmàlì àlórí iṣẹ́ alẹ́ṣà láwùjọ àwọn onímọ̀. Ìmọ̀ yẹn pọ̀ púpọ̀ kò kéré alákùnlé fani lọ́ba ni ó jẹ́.
Allah, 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 Allah.
Ó tó wá ní ìyànràn gan wípé àṣeyìí Adam ló kọ́ wa ní kéwú. Ẹ̀yẹ yan wa karramuna bani Ádámọ̀.
Ọmọ Lágége máa kú iṣẹ́ tẹ̀sán mímọ́ dọ́là
Ádámọ̀ sọ mímọ́ di ẹ̀kọ́ àtàkàrà.
Ọmọ Lágége
Máa kú iṣẹ́ bàbá.
Mímọ́ dọ́là lọ́la funfun.
Iṣẹ́ mi ṣe ìkùnà Ádámọ̀ wúlò fún ẹ̀dá aráyé. Wọ́n tàn mọ́ lẹ́sẹ̀ẹ́sì pẹ̀lú ìmọ̀ tó bá fún wọn fàárí ayé náà jẹ́. Ádámọ̀.
Alhamdulilayi rabbil alamin. Inshallah ká tún jẹ́ kó yẹra wa pé pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run látọ̀sẹ̀ tó ń bọ̀, ọjọ́ Sátọ́dé ni wáàsí wa yóò dẹ̀ máa wáyé fún wákàtí kan àti àbọ̀. A máa ní half hour ní every Monday to Thursday tí ó máa jẹ́ 9 a.m. to 9:30 láti máa fi kọ́ àwọn ẹ̀kọ́ kéékèèké kan tí ó sì níwúlò tí ó máa jẹ́ ní téèyàn lè wòye sí níbi ọ̀rọ̀ Islam. Ọlọ́run dákun jó rọrùn fún wa. Arísìkí Ọlọ́run bá wa bò, gbogbo àwọn tí ó bá wa bò Ọlọ́run bá wa bò àwọn náà lárísìkí inshallah. Àlùkò má dàbí pa àní gba ìpè rárá torí pé àsìkò tá a fẹ́ lò tí ó ti pé. Inshallah àwa tá a bá fẹ́ pè ní ìsìn, so ká gbìyànjú bóyá both WhatsApp and direct call, so kọ́lọ̀ ń kó ṣe dáadáa fún wa. A dẹ̀ fẹ́ ẹni tó fẹ́ lo a fẹ́ time torí pé time ti lọ already, so kọ́lọ̀ ń kó ṣe dáadáa fún wa. So bismillah, Ọlọ́run kó ṣe dáadáa fún wa, kó ràn wá lọ́wọ́. Náà à ń retí ìpè báyìí ní ìsìn. Ẹ̀rọ akọ́ máa ràn wá. Salamu alaikum wa rahmatullahi wa barakatuh. Salamu alaikum. Salamu alaikum. Salamu alaikum. So ó dà pé ìyẹn tí ó ti já fún rẹ̀ ni torí pé gbogbo ń ta ní nínú ìṣẹ́jú nísìn kò ju bí 10 minutes àbí ìṣẹ́jú 10. So kákan fi kó wáyà pé alátijọ́ yìí wọ́n tún jẹ́ ká láǹfààní kí ká pè inshallah. So ètò wa náà bó ṣe máa máa lọ nìyẹn. Every Monday to Thursday half hour ni ó máa jẹ́ program láàárọ̀. Saturday nìkan ni ó wà máa jẹ́ wáàsí talẹ́tà ń ṣe yìí tí ó máa jẹ́ bí wákàtí kan àtààbọ̀ sí wákàtí 2, kọ́lọ̀ kó gbà ní ìbádà lọ́wọ́ wa náà.
Ìmọ̀ tó bá fún wọn fàárí ayé náà jẹ́.
Náà kò yí wá. Ọlọ́run kó ṣíjú àánú wa, kó ṣe dáadáa fún wa.
Lápapọ̀ ayé pátá. Gbogbo ẹgbẹ́ pàkọ́dà èèyàn kan wáyé Ádámọ̀ Abdallah. Bàbá wúlò púpọ̀ fàráyé Ọlọ́run bá ní kẹ́ bàbá onímọ̀.
Ọmọ Lágége máa kú iṣẹ́ tẹ̀sán mímọ́ dọ́là lọ́la
Karramuna bani Ádámọ̀.
Ọmọ Lágége máa kú iṣẹ́ tẹ̀sán mímọ́ dọ́là lọ́la funfun.
شبابنا يا إلى المعالي هيا صعدوا شوامخ الجبال هيا تفوا الرجال كل لكل الناس لا نبالي.
Ayani يا معشر
Ó yẹ gbéra ẹ̀yin ògo ẹ máa wá lọ sínú ayé torí bí gíga láyé yìí lókèlókè ẹkú sí kéwú ẹ jí ẹ máa
Salamu alaikum. Salamu alaikum. Ah, ìyẹn náà ti já, ó ti rebete. So Ọlọ́run ní pé òní ó ń wọlé rẹ̀ pé eléyìí ti wọlé. Salamu alaikum wa rahmatulahi wa barakatuh. Salamu alaikum. Salamu alaikum. Kí ló dé kẹ́? Salamu alaikum. Ẹ wo bẹ̀rẹ̀ náà. Salamu alaikum. Tí ó tó wọn ní sá. Àtọ̀hún ni. Inshallah, èyí tá a fi ń pè yẹn, tá a bá lè, àwa tá a bá lè pè sórí WhatsApp call. So inshallah, láàrin ìṣẹ́jú díẹ̀ tó kù.
Unknown caller.
Salamu alaikum. Salamu alaikum. Salamu alaikum. Alhamdulillah. Ẹ bá ẹ masha Allah. Salamu alaikum. Salamu alaikum. Masha Allah, ta ló ń pè láti bó sa o? Alhamdulillah, alhamdulillah rabbil alamin. Naam. Bismillah, bismillah. Naam.
Pọ̀ sí lẹ́tọ̀ yẹn.
Naam.
Nígbà tí ń dárúkọ àwọn àfáà àtàwọn àtòkọjá ti dárúkọ tó fi tó máa ní tíra kó ti bí ààrẹ.
Naam. Naam.
Ṣé tó máa lọ sí ìjì?
Network yẹn ò já gbọ́ yín dáadáa. Ọlọ́run kó ṣàánú. Ò já gbọ́ dáadáa. Salamu alaikum. Salamu alaikum. Ah, ẹ ti já. Ọlọ́run ti rí ẹ network ọ̀dà WhatsApp dẹ̀ mọ́ wá. Salamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh.
Alhamdulillah, ta ló ń pè wá láti bó sa o?
Muhammad Gazali ló ń sọ̀rọ̀.
Alhamdulillah rabbil alamin. Ẹ kú jọ́ mẹ́ta, kú àlàjọ ọdún, ọlọ́njẹ́ aṣọ́pọ̀. Naam. Allahumma amin. Naam.
Sọ nínú Al-Qur'an Suratul Baqara àyà 69.
Naam. A wà pẹ̀lú yín. A wà pẹ̀lú yín, bismillah. Wọ́n fẹ́ sọ nǹkan nípa Suratul Baqara àyà 69. Naam, bismillah. Wọ́n dàbí pé network. Salamu alaikum. 69 tó wà ń bí ọ̀rọ̀ màálù ní iná abákàrà tó. Network. So WhatsApp yẹn náà bá ti lò torí pé ìyẹn máa lọ dáadáa. So engineer, nígbà tí Ọlọ́run ò ti fún wa láyè nípa network bá bí a ká máa fi eléyìí ṣe lọ. Ọlọ́run bá wa ṣíjú àánú wo kó wa wa kó sì bá wa ṣe dáadáa fún wa. Nítorí kálukú wa ń fẹ́, Ọlọ́run jọ̀ọ́ tẹ̀ wá lọ́wọ́. Àwa tí a wà ń lu òyìnbó, Ọlọ́run dákun má jẹ́ ó nira mọ́ wa. Àwa tá a wà ń lu Nàìjíríà náà, Ọlọ́run dákun jọ̀ọ́ rọrùn fáwa náà, kó o ṣíjú àánú wa, kó o ṣe dáadáa fún wa. Gbogbo àwọn tí àdúrà àwọn ti gbà lọ́hùn, Ọlọ́run dákun jẹ́ kádúrà àwọn túbọ̀ máa gbà sí. Àwọn tí wọ́n sì ń wojú Ọlọ́run, Ọlọ́run bá wa ṣíjú àánú wọn. Àwọn tí wọ́n ń wá ọkọ, ọkọ àlùbáríkà ni kó o bá wa fún wọn. Àwọn tí wọ́n sì ń wá aya, bá wa fún wọn ní aya àlùbáríkà. Àwọn tí wọ́n sì ń wá ọmọ, Ọlọ́run bá wa fún wọn lọ́mọ dùnú, má fún wọn lọ́mọ gbàjẹ́ ń sinmi. Wọ́n lá pé wọ́n Ọlọ́run náà lọ́ba tá ń bẹ̀, ìwọ ló lè ṣerú ẹ̀, bẹ́ẹ̀ ni kọ́lọ́n bá wa jó rí. Àwọn tí wọ́n ti gbàwé gbélu, ọlọ́mọdé wọn ṣiṣẹ́ o. Àwọn tí wọ́n ti rí gbà, Ọlọ́run bá wa fún wọn ní nítorí kálukú ń fẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ní iṣẹ́ lẹ́lòmíì ń béèrè, kódà ẹlòmíì ń palẹ̀ mọ́ lọ́wọ́, Ọlọ́run jó rọrùn.
Àwọn míì sì fẹ́ wálé, Ọlọ́run dákun, tí wọ́n bá wálé, Olúwa Ọlọ́run dákun, má fi dà wọ́n láàmú o, má fi ní wọ́n lára o. Ẹnjìníà wa náà ń bí, Ọlọ́run bá wa ṣíjú àánú wò yín o, kó bá wa ṣe dáadáa fún yín o, kó ṣe dáadáa fáwa náà. Gbogbo àfáwà Abdulaziz Yusuf, òun náà bímọ tí a sì kó ọmọ náà ní ọ̀la. Ọlọ́run bá wa ṣe ọmọ náà ní ọmọ alálùbáríkà, kó sì bá wa ṣe láwòye lọ́la la ilaha illallah, kó wá ṣe ní mùsùlùmí fún wa. Gbogbo ẹni tọ́lọ́run tí wá ṣe irú oore bẹ́ẹ̀ fún, àwọn tí wọ́n wà nínú oyún lọ́wọ́, Ọlọ́run bá wa sọ wọn láyọ̀ àtàláfíà, má jẹ́ wọ́n fọ̀bẹ bí, má jẹ́ wọ́n fìnira bí, má jẹ́ wọ́n fìdààmú bí, Ọlọ́run bá wa jẹ́ orí bẹ́ẹ̀. Wala hawla wala quwwata illa Allahumma inna nas'aluka mujibati rahmatika wa azaima maghfiratika والسلامة من كل إثم والغنيمة من كل بر. لا تدع لنا ذنبا إلا غفرته، ولا أما إلا فرجته، ولا دينا إلا قضيته، ولا حاجة من حوائج الدنيا والآخرة إلا قضيتها يا أرحم الراحمين. ولا حول ولا قوة إلا àtútúndé torí pé àwọn kan ní ìsìn wáàsí ti tún dé fún wọn, wáàsí ti tún dé fáwọn èsì àlèmọ̀bárakù, wáàsí tún dé. Ọlọ́run dákun kó ṣe dáadáa fún wa. Jazakumullahu khair. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Wáàsí tún dé nù.
Wọ́n karramna bani Ádámù.
Ọmọlágége máa kú iṣẹ́ tẹ̀sán mímọ́ tó
Lọ́mọ sọ mímọ́ tí ẹ̀kọ́ àtàkàrà.
Ọmọlágége máa kú iṣẹ́ tẹ̀sán mímọ́ tó
وعلم آدم الأسماء كلها lọ́la ló ṣe Ádámù níyà lórí aláṣà láwùjọ mímọ́.
Àfi WhatsApp ń pè. Ṣé ká gbé? Ààrẹ ti lọ. Salamu alaikum. Salamu alaikum. Salamu alaikum. Ah, network. Salamu alaikum. Ẹ WhatsApp ni, WhatsApp ni. Ó dà wọ́n sọ̀rọ̀. Mo ń gbọ́. Salamu alaikum. Wọ́n sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀. Naam. Naam, wọ́n sọ̀rọ̀ ibẹ̀ yẹn ni. Salamu alaikum. A wà pẹ̀lú yín, bismillah. Torí pé a ti fẹ́ kúrò lórí ìlà. Ṣé o ti sọ̀rọ̀ báyìí? Naam. Ọ̀yá, bismillah, bismillah. Ẹ̀hẹ́n, ibẹ̀ yẹn gangan ni. A wà pẹ̀lú yín. Jẹ́ n lò. A wà pẹ̀lú yín, bismillah, bismillah. Jẹ́ kí n yọ. Alhamdulillahi rabbil alamin.
Àpè nẹ́tíwọ̀kì yín títí àrígẹ́tì yín ṣé kò sí.
Alhamdulillahi, alhamdulillahi. Àánú Ọlọ́run ni. Ọlọ́run. Alhamdulillahi, Ọlọ́run.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillahi.
Àjíǹde ara ọmọ jẹ́ o.
Allahumma amin sà.
Ọlọ́run ṣàlékún ẹ̀mí gígùn àtàlàáfíà ara.
Allahumma amin.
Ẹ̀ ní fáìlì òṣèlú ayé yín o.
Allahumma amin ya Allah, amin ya Allah.
Mo kàn ní tún bá mọ̀, mo kàn tún ní kí n try wò lọ sórí ni. Kíní lálẹ́ ń bá tó rí pé wà lórí program, inú mi dùn gan.
Alhamdulillah, alhamdulillah. Jazakumullah Èmi náà ti rí, ó ti gbórúkọ yín yẹn wá.
Ibrahim Biliaminu ló ń pè.
So Jazakumullah Masha Allah.
Ẹ pẹ̀lẹ́. Ẹ ṣeun.
Assalamu alaikum.
Ọ̀dà mo kàn ní ìbẹ̀rẹ̀ àlàáfíà yín náà ní àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah, ẹ ṣeun sà. Assalamu alaikum. So ìkíní yẹn ni o. A gbọ́dọ̀ yín bẹ́ẹ̀.
Ó yẹ gbéra ẹ̀yin lóko, ẹ máa wá lọ sínú ayé torí bí gíga láyé lókèlókè ẹkú sí kéwú, ẹ jí ẹ máa sùn, ẹ gbéra tán.
Ẹnìkan kan tó ń pè wá pọ̀. Assalamu alaikum.
Tó fọlẹ̀ ẹ tún ṣí.
Assalamu alaikum. Ibẹ̀ yẹn ni. Masha Allah, ta ló ń bá wa sọ̀rọ̀ láti bọ̀ sà? Naam, naam, à ń gbọ́ yín torí pé a ti fẹ́ lọ ọ̀rẹ́dì báyìí, kọ́lọ́n kó ṣàánú. Naam, naam, naam.
Ọlọ́run bá lè padà fi ara yín.
Allahumma amin bàbá àti tiyín náà sà.
Òyì Ọlọ́run ní láti ní iṣẹ́ rẹ̀.
Àmín ya Allah. Àmín.
Ọlọ́run àti Ọlọ́run.
Allahumma amin.
Ẹ tó ń fún wa lẹ́yìn ìlú mìíràn tí ayé àtúnfẹ́
Naam, naam.
Tọ́lọ̀ bá sọ pé ẹni tó bá
Naam. Naam. Hello? Hello? Network yẹn ọ̀dà bọ̀ ibi yìí ni Problem yẹn, Ọlọ́run kó ṣàánú. Network yẹn ti hàn yí padà, but ẹ níṣẹ́ ṣe mẹ́ tó ẹjẹ́ a máa fi yẹn ṣe lọ, kọ́lọ́run kó ṣàánú. Ẹ pé ibẹ̀ yẹn ni ìyá tẹ̀lé pọ́jọ́ ti pẹ́ díẹ̀, ẹ fi yẹn kúrò lórí kíní ká máa.